Gbogbo wa sí orí ìkànnì Àwùjọ Ọmọ Yorùbá. A kú ijọ́ mẹ́ta, ijọ́ méjì mẹ́ta. Ẹ kú àmójúbà. A dẹ̀ kí ìyá wa tá gbà lálejò náà. A kí yín káàbọ̀ sí Àwùjọ Ọmọ Yorùbá. Orí ètò tá a wà ní Lágbo Òrìṣà pẹ̀lú Ẹfúnyèbọ̀. Orúkọ tèmi ni Ọmọlára Àìná Ẹfúnyèbọ̀. Oríṣiríṣi nǹkan bíi tó wà nínú ìṣẹ̀ṣe, nínú òrìṣà, nínú àwọn babaláwo wa, àwọn oníṣègùn, oríṣiríṣi nǹkan tó ṣàjọmọ́ ìṣẹ̀ṣe la máa ṣe ní orí ètò yìí. So lónìí, a gbé ìyá wa kan wá, ká wá bù nínú omi ọgbọ́n wọn, ká wá bù nínú ẹ̀mú, káwọn náà fi ìkọ́kọ́ tí wọ́n ti kọ́ ìmọ̀ ibi ń bọ̀ àti ibi.
Mi ì mọ nǹkan tó ń ṣe network wọn. So nínú àgbo òrìṣà, lágbo òrìṣà pẹ̀lú Yèyé Ẹfúnyèbó Ọmọlára Àìná, òun ni ẹwà tá a ti ń sọ̀rọ̀ yìí, tó máa ń wáyé ní èní yìí. Normally aago 3 ọ̀sán ló máa ń wáyé, ṣùgbọ́n èní yìí, ó ní bó ṣe jẹ́ bí àwọn ògúnmọ̀lẹ́ ṣe fẹ́. So wọ́n gbé àlejò pàtàkì kan wá, tí wọ́n sọ pé ká fi Ọ̀ṣun, wọ́n sọ pé yellow lọ̀ṣun máa ń like. Ń pé ká fi carpet, kí ló ń pè carpet? Ẹní là ń lò lẹ̀ Yorùbá. Ń pé ká fi tọ̀wọ̀tọ̀wọ̀ ká fi gbé wọn wọlé kí wọ́n ṣe àfihàn ara wọn kí Yèyé Fúyẹ̀bù tó dé. Yèyé, ẹ ṣe àfihàn ara yín fún ilé.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Oore yèyé o. A dẹ̀ kú ọ̀sẹ̀ Ifá Ọ̀ṣun Ajé lénìí, àbọrú àbọyè o, gbogbo ilé. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ tẹ̀síwájú.
Ah, okay, okay, all right. Orúkọ mi ni Ọdúnayọ̀mídé Ọ̀ṣunṣetán Fátósùnlé. Mo lè sọ wípé mo wọ ìṣẹ̀ṣe officially ní on the 31st of January 2020. And inú Christianity àbí ìdílé onígbàgbọ́, yes, òun ni a bí mi sí. Nínú ìtàn mo rí gbọ́ wípé.
Ẹ má bínú o, mo fẹ́ wò bóyá ìyá Ọmọlára network wọn, wọ́n ti network yẹn ti dà. Ìyá Ọmọlára, ẹ gbóhùn sókè. Ẹ gbìyànjú kẹ́ gbóhùn sókè. Ah, ó mọ̀ wá ga o. Ẹ gbóhùn sókè, ẹ máa sọ̀rọ̀ lọ ìyá mi, ẹ má bínú.
Okay. Nínú ìtàn mo gbọ́ wípé ìjọ Sẹ̀lẹ́ ni wọ́n bí mi sí. Àmọ́ kí n tó wọ ìṣẹ̀ṣe, mo ti ya oríṣiríṣi church lọ. Mo ti try a lot of things. But mo dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé ó gbé mi débi tí mo dé yìí. Ìrìn pọ̀, but mo ti padà délé. Elédùà dẹ̀ ṣeun. Bí ìrìn àjò mi ṣe bẹ̀rẹ̀, well, láti kékeré òun ni mo ti máa ń lá àlá tí màá máa rí pé èmi àti ọkùnrin kan tó ń wọ white la jọ máa ń rìn, la jọ máa ń sọ̀rọ̀, tí mo assume wípé okay, angel ni. After all, I was a Christian. Tí mo rò pé okay, angel ló ń bá mi sọ̀rọ̀. Mo discover wípé tí mo bá dijú, mo máa ń rí oríṣiríṣi. Bí wípé nǹkan téèyàn wọ́n á ní ká dijú gbàdúrà, tí má ṣe dijú, mo ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tí mo rí wípé àwọn nǹkan tí mò ń rí kò dáa, mo tún panu mi mọ́, mi ì tún sọ̀rọ̀ mọ́. Mi ì lè káyé ìgbà tí mo lè sọ wípé mo lọ fún deliverance. Àmọ́ kókó inú ẹ̀ ni pé nínú ìrìn àjò mi ní Christianity, mo discover wípé nǹkan tí wọ́n fi tàn mí òun ló pọ̀ jù. But mi ì mọ ibi tí ẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀ pàtó because I do not know how many minutes I have. Kí n má bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kí n má lè parí ẹ̀. So mo máa need
Ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Yèyé Ọ̀ṣun Ọmọlára ló lè sọ bí ètò ṣe máa lọ. Network wọn tó dà ló jẹ́ kí n máa bá wọn dilé mú.
Ṣó yé yín? So network wọn ò dá, wọ́n wà lókè, but mi ì mọ̀ nǹkan tó ń ṣe network wọn. So nǹkan tó máa dá ní pé kẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ìtì bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ìrìn àjò yín ní agbo Jésù.
Okay.
Ṣó yé yín, ìyá mi, kí iye fi wọlé?
Okay, so Agbo Jésù, à ń lọ church, mo join choir, mo lọ sí Bible school. Redeem ni mo ti kúrò ní church finally tí mo fi wọ̀ṣẹ̀ ṣe. But kí n tó lọ Redeem, mo lọ Scripture Pasture nìbàdàn, mo lọ Campus Fellowship. But Campus Fellowship, òun ni mo ti lè sọ wípé mo ti bẹ̀rẹ̀ sí í rí wàhálà ní Christianity. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé nígbà tí a wà ní 100 level, University of Ibadan ni mo ti ṣetán. Ní I studied dentistry. Nígbà tí a wà ní 100 level, ó ní this campus fellowship, VHF, tí bàbá mi ní kí n join nígbà yẹn pé gbogbo àwọn student àwọn fellowship yẹn ni wọ́n ń lọ. Nígbà tá a join fellowship, wọ́n bá ní pé okay, a máa ní freshers company, ẹ mọ̀ bí freshers fellowship. Ló bá fi mí ṣe deputy, bí vice president ṣá níbẹ̀. Nígbà tó fi mí ṣe vice president, the rule was that ẹni tí àwọn tó bá ti jẹ́ 100 level, wọn gbọ́dọ̀ ní boyfriend, wọ́n gbọ́dọ̀ wà in a relationship. Mi ì tiẹ̀ ní boyfriend rí, so mi ì kà kún serious rule. Bó ní ọkùnrin kan, keyboardist Atẹ́dùrò, tí èmi àti ẹ̀ jọ máa ń sọ̀rọ̀, tó òun ní girlfriend títí ẹ̀, but èmi àti ẹ̀ kàn jọ̀rẹ́. Ló bá di pé àwọn pastor fellowship yẹn lọ́ bá pè mí wípé ẹ bí èmi ṣe rí yìí, wípé ìyàwó pastor ló yẹ kí n jẹ́, bí mo ṣe fine yìí, bí mo ṣe look innocent yìí tí mi mọ nǹkan kan, wípé ìyàwó pastor ló yẹ kí n jẹ́, wípé Atẹ́dùrú yẹn ó ní girlfriend, wípé ó máa ń ní sex regularly, is a sinner, wípé so kí n má bàa sọ̀rọ̀ mọ́. Mo wá bi wọ́n, mo ní gbogbo ẹ̀sùn tẹ́ kà sí lẹ́sẹ̀ yìí, ṣé ẹ tiẹ̀ sọ fún un náà pé "À, arákùnrin o, nǹkan tó ń ṣe yìí kò yẹ kó ṣe o," tí kò dẹ̀ gbọ́? Wọ́n láwọn ò sọ fún un. Mo nígbà tẹ́ ẹ̀ sọ fún un, ó dẹ̀ wá ń play keyboard fún yín, ẹ dẹ̀ jẹ́ kó play keyboard fún yín, so why are you now telling me something bad about him? Wọ́n ní yẹn pé nǹkan táwọn bá ti sọ ni, tèmi bá fẹ́ kí inú Ọlọ́run dùn sí mi. Mo wá sọ fún wọn, mo ní mo prefer kí n má tẹ́ èèyàn lọ́rùn, kí inú Ọlọ́run dùn sí mi, torí pé mi ì judge ìkan nínú àwọn ọmọ ẹ̀, ju wípé torí pé mo fẹ́ please àwọn èèyàn lọ, kí n máa ṣe holier than thou, pé nǹkan tó sọ mi ì rí sí, kò make sense sí mi. Kò ń ṣe pé mò ń fẹ́, kò ń ṣe pé mò ń bá sùn, ṣe mọ̀. Mo ṣáà bá ṣáà ṣe sọ ọ̀rọ̀ yẹn nìyẹn. Mo ṣáà rí i pé gbogbo bí mo ṣe wà ní fellowship, wọ́n á máa fojú ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ wò mí, èmi ò kà á kún. Ló bá di November 2003, yes, mo lọ fún wedding ẹ̀gbọ́n mi, èmi ni chief bridesmaid. Mo bá padà sí school níjọ́ Sunday. Bí wọ́n ṣe announce ní fellowship nìyẹn wípé àwọn ti strip ọdún à wọn ò pè mí sẹ́gbẹ̀ẹ́ láti sọ anything, pé àwọn ti strip me off my office as DG co-captain, torí wípé àwọn rí receipt, àwọn ká pé èmi àti arákùnrin yẹn a bára wa sùn, a lodge sí guest house, which was not true. Nǹkan tí mo lè sọ pé ó ṣẹlẹ̀ sí mi was that, tí mo rántí, was that mo kàn bára mi padà ní yàrá. I fainted. The embarrassment was too much. But mo wò wípé tí mo bá sọ pé mi ì lọ mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí nǹkan tí mi ì ṣe. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí sọ. I got to see the other side of Christianity, the backbiting, the judgment. Mi ì wá lè lọ sí campus fellowship mi mọ́. Mo wá decide wípé okay, màá máa lọ sí church ní town, pé mi ì ní lọ campus fellowship, pé torí kò sí bí mo ṣe máa lọ sí campus fellowship mi tí ọ̀rọ̀ mi ò ní débẹ̀ pé àṣẹ mẹ́ni yẹn. Mo dẹ̀ popular díẹ̀ nígbà yẹn ní school. So mo wá bẹ̀rẹ̀ sí lọ sí church ní town. Mo lọ sí church, mo kọ́kọ́ lọ sí Harvest House, mo ṣáà lọ sí àwọn churches yẹn. Gbogbo nǹkan tí mo ṣáà rí ni pé gbogbo àwọn pastor yẹn ṣá, wọ́n á ní, "God has called you, you are going to be a strong woman of God."
But gbẹ̀yìngbẹ́yìn ẹ̀, wọ́n á fẹ́ bá mi sùn, màá bá tún sá kúrò ní church. Ìyẹn ni mo ṣáà ṣe títí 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 tí mo fi ṣe ìgbéyàwó kìíní. Nígbà tí kí n tó ṣègbéyàwó, wọ́n sọ, wọ́n ní ẹ ọmọ ẹlẹ́gbẹ́ ni mí, boyfriend tí mo fẹ́ ń gbà yẹn. Eventually, èmi àti bọ̀bọ́ yẹn wá bẹ̀rẹ̀ sí í fẹ́ra. Nígbà tí wọ́n ti kúkú strip me off office, the following year, a wá bẹ̀rẹ̀ sí í fẹ́ra. But nǹkan tí mo rí was that wọ́n ó sọ mí di àjẹ́ tán. Torí nígbà míì, màá kàn pé, "Hello, Fash, ibo ló wà?" Ó lè sọ pé òun lọlé fún weekend, pé ó wà ní Abẹ́òkúta, pé òun lọlé fún weekend. Kí ni, ah, mo mà lálàá kan. Mo lálàá wípé ó gbé obìnrin kan, ó wọ aṣọ red àti blue, ó ṣe Ghana weaving, ó wọ blue jeans, wípé ó bá sùn, ó gbé lọlé, ó ṣe. A ní, ah, Ọdún Ayọ̀, your imagination is wild. Mi ì ṣerú nǹkan bẹ́ẹ̀. A ṣáà ń bára wa lọ. After that relationship yẹn pé 6 years ló tó break up pẹ̀lú mi. Nǹkan tó dẹ̀ máa sọ was that ká ní mo máa ń dúró kí n rí òun lójúkorojú kí n tó sọ àlá tí mo lá, mi ì bá rí wípé òótọ́ ni mo sọ pé mo àlá tí mo lá bíi pé mo dúró sẹ́gbẹ̀ẹ́ òun, bóun ṣe gbé ọmọbìnrin yẹn, pé gbogbo nǹkan tá a sọ gẹ́lẹ́ táwọn sọ òun ni mo repeat fún òun, wípé mi ò mọ bí ẹ̀rù ṣe máa ń ba òun tó. Eventually we broke up because he felt that òun ò lè ṣe nǹkan àṣírí ní ọ̀dọ̀ mi àbí fún mi. Then wọ́n bá ní ẹ pé okay, ọkọ ọ̀run ni. Mo tún lálàá tí àwọn kan sọ wípé okay, ká dá sẹ̀ríà fún, kí ni mo fẹ́ kán ṣe fún. Mo tún lọ sí church, mo tún lọ sọ fún pastor. Ah, pastor ní, "Ah, you need deliverance," wípé báwo ni màá ṣe lálàá pé mo wà ní meeting tá à ń discuss bí a ṣe máa dá sẹ̀ríà fẹ́nìkan, tí wọ́n á sọ pé rárá, pé ìdájọ́ ẹ̀ ò sí lọ́wọ́ mi, wípé mi ì ní right láti dájọ́ fún anybody. Wọ́n tún ní kí n ṣe deliverance, mo tún ṣe deliverance. Nígbà tí mo ṣe wedding àkọ́kọ́, tí mo wà ní kitchen níjọ́ yẹn ni, ọkọ mi ò sí nílé, mo wà ní kitchen, mo kàn rí wípé ah, okay, kí picture kan kàn flash through mind èèyàn pé mo rí pẹ̀lú ìkan nínú àwọn ọ̀rẹ́ mi tó ń bára wọn sùn. Mo sọ fúnra mi pé ah, mò ń rorò kúrò ni, kò lè possible. Mo dẹ̀ lóyún gbà yẹn. A week later ní ọkọ ọ̀rẹ́ mi yẹn wá embarrass mi ní clinic tí mo ti ń ṣiṣẹ́ l'Ékòó, wípé kí n sọ fún ọkọ mi kó fi ìyàwó òun sílẹ̀, àmọ́ ní kò possible. Eventually I discovered that wọ́n ń fẹ́ra wọn lóòótọ́. Now, ibi tó ti wá funny nìyí, ibi tó ti dicey nìyí. Nígbà tí àwọn marriage counselors tán bá wa dá sí ọ̀rọ̀, kí wọ́n tó bá wa dá sí, we had been having issues, ọ̀rọ̀ pé ẹ kò súnmọ́ mi, kò ń sunlé, ẹ mọ̀ gbogbo yẹn. Nígbà tí ó dójú ẹ̀ tí mo wò pé bọ̀bọ́ yóò ráyè tèmi, mo kàn sọ fún àwọn marriage counselors ní pé ẹ tí ò bá ráyè tèmi yẹn, kó máa bá titi ẹ̀ lọ, wípé tó bá wù kó má bá mi sùn, wípé lójú àlá mi tèmi bá sùn, mo máa ń lálàá rí ọkọ ti tèmi tó fẹ́ mi, mo dẹ̀ ti bímọ méjì, ó dẹ̀ ń tọ́jú mi, pé so tí ò bá bá mi sùn, tí ò bá súnmọ́ mi déédéé. Ló bá ní, "That's just your imagination. There is nothing wrong with you. There is nothing. How can you be saying that you are dreaming that you have a husband? You just have a wild imagination. Maybe you should go for deliverance." Mo bá tún lọ fún deliverance, mo tún gba àwẹ̀ bíríbírí. Nígbà tí lẹ́yìn yẹn, I travel to UK, mo lọ fún masters. Láàárín yẹn, wàhálà yẹn ṣàtúpọ̀, the marriage eventually crashed. Mo padà wá Nàìjíríà. Ló bá ní ẹ pé ọkọ ọ̀run ní, ọkọ ọ̀run ló ń dà mí láàmú, wípé kí n wá lọ ya ọkọ ọ̀run. Ni mummy mi ṣáà mú mi lọ, èmi àti wòlíì kérúbù kan. La bá kọ́kọ́ lọ sí odò kan, wọ́n ní kí n ró aṣọ white, kí n kó lẹ̀kẹ̀ white sí ọrùn àtọwọ́, pé wọ́n ṣáà ra oríṣiríṣi jewelry, a kó fruit sínú gbá lọ, ní wípé kí a gbé lọ sí odò kékeré kan somewhere níbi area Challenge nìbàdàn, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan nìbàdàn, òun ni odò yẹn wà. La bá ṣáà ṣe, la bá pé, à, ìwọ lágbájá, sọ fún, lọ sọ fún kinní kan pé mi ì fẹ́ ẹ mọ́ o. Mo ṣáà, a ṣáà kó gbogbo ìlẹ̀kẹ̀ sí odò. Ìró tá a ró, a wẹ̀ lódò, a tún da ìró white náà sí odò. Bá ṣe kúrò ńbẹ̀, ṣé mọ̀, mo máa ń lálàá rí ẹgbẹ́ mi tẹ́lẹ̀, but that was the first time tí màá gbọ́ wọn tí wọ́n á bá mi sọ̀rọ̀ bíi pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìjọ́ yẹn ni mo mọ̀ wípé ohun tí mo máa ń gbọ́ tó máa ń bá mi sọ̀rọ̀ kò ń ṣe Holy Spirit ló ń bá mi sọ̀rọ̀. Because what they told me was that what effrontery òun ni mo ní Láti lọ sọ pé mo fẹ́ da nǹkan sódò pé mi ì ṣe mọ́. Wípé àwọn assure mi wípé mo máa kú níjọ́ yẹn. Pé kí n wo trailer tó ń bọ̀ yẹn, ó máa gbá mọ́tò yẹn. Wípé èmi nìkan dẹ̀ ni ó máa kú nínú mọ́tò. Ẹ̀rù bá ń bà mí. Mo ṣáà fi ọkàn sọ pé ẹ ṣáà dáríjì mí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan bọ̀. Mi ì lè sọ síta. Mummy àti ìyá àdúrà wà níwájú nínú mọ́tò tó ń ṣáà sọ pé ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kinní kan. Nígbà tá a dé ọjọ́, tá a tún débi roundabout yẹn, roundabout ọjọ́ yẹn, mo tún gbọ́ kí yẹn sọ pé o ṣọ́ pé o ti ṣetán àti kú, ó máa ti ṣetán, ó yẹ tètè dágbére. Tí mo ṣáà wò pé ah, kí ni mo fẹ́ ṣe báyìí, báwo mo ṣe fẹ́ rìn? A ṣáà drop ìyá àdúrà nílé, la bá padà délé. Mi ì lè sùn lálẹ́ ẹjọ́ yẹn. Mo ṣáà sọ fún un pé mo promise pé mi ì tún ní dánrú ẹ̀ wò mọ́ láyé mi, kán jọ̀ọ́ kán dáríjì mi. Nígbà tí aago 1 tó kọjá lóru tí mo rí pé okay, kò sí nǹkan kan tó ṣe mí, òun ni mo tó lè sọ wípé mo fẹ́ sùn. But nǹkan tí mo, àpẹẹrẹ tí mo rí kí n tó sùn ni wípé láti ìgbà tí mo ti wẹ̀ tán lódò tí a ti ń lọlé, òun mo ti feel wípé kí nǹkan kan wà ní ẹsẹ̀ èèyàn. Ṣe mọ̀ wípé kí ẹsẹ̀ èèyàn máa di block, bíi pé ara èèyàn ti ń tutù, ara èèyàn ti ń wà numb. Mo dẹ̀ mọ̀ lọ́kàn ara mi wípé ká ní kíní yẹn dé àyà mi tó dé heart mi, ó possible kí olódì mi kó sùn kó má jí mọ́. Nígbà tó ṣáà di aago 1 tí mo rí pé kíní yẹn kò kọjá waist mi, mo ṣáà bẹ̀bẹ̀ ni mo ṣáà sùn. Mo rí pé mo jí, mo bá tún dúpẹ́ pé ah, mo bọ́ o. Ló bá di 2 weeks later ni ìyá àdúrà bá tún pè. Wọ́n láwọn rí àpẹẹrẹ fáwọn lálàá wípé ìwẹ̀ odò tá a ṣe yẹn kò ṣiṣẹ́, pé àyà ọkọ ọ̀run, pé a tún padà ọ̀tọ̀ lodò tá a tún lọ. Mo bá ní níbo, èmi ò ṣe o. Mummy ní kí ni mo mean? I usually, mi ì ṣe tó ń bá ìyá mi argue, mi ì ṣe tó ń argue generally. Mo lè fa wàhálà kí n ṣe yẹ̀yẹ́, but really I don't like confrontation pẹ̀lú ẹgbẹ́ mi, not now talk of màmá mi pé màá sọ wípé mo fẹ́ mi ì ṣe nǹkan kan kí n kọhùn sí wọn lẹ́nu. Ah, mo bá ní mummy, lórí èyí yìí mi ì ṣe. Wọ́n ní kí ló dé? Mo ní, do you know how disrespectful, how disrespected and how slighted my spiritual husband is? Mummy wò mí pé what? Mo ní then Goodluck was president. Mo ní ẹ imagine wípé mo lọ sí local government kan ní Kìṣí, a wà ní Ìbàdàn. Mo wá lọ sí Kìṣí. Goodluck Jonathan ni mo dẹ̀ ń fẹ́. Mo wá lọ bá local government chairman. Mo wá sọ fún wípé wò ó, gbà gbogbo nǹkan tí ọ̀gá ẹ fún mi nìyẹn. Lọ sọ fún pé mi ì fẹ́ mọ́. Mo ní isn't that disrespectful? Mo ní nǹkan tá a lọ ṣe nìyẹn. Èmi ò lè padà lọ sódò, èmi ò kọ ọkọ ọ̀run kankan. Ah, mummy ní irọ́ ni. A máa kọ ọkọ ọ̀run yìí ni. Lọ bá pe ìyá àdúrà pé àníṣe ó máa padà lọ ṣe, òótọ́ ni kò ṣiṣẹ́. Wọ́n ní mi ì ṣe, wọ́n ṣàní rárá o, a ṣáà gbọ́dọ̀ ṣe. Tá bá tún dé odò, bí ìyá àdúrà ṣe wọnú omi pé ẹ mọ̀ pé wọ́n á kọ́kọ́ ya omi sí mímọ́, kì í kan bọ́ ṣe wọnú omi ẹ báyìí, bọ́ ṣe yọ̀ ṣubú nìyẹn. Wọ́n bá tún dìde lẹ́lẹ́kejì wípé káwọn tún wọnú omi, lọ́ bá tún yọ̀ ṣubú. Bí ẹ̀gbẹ́ ṣáà ṣe dá nìyẹn. Her pelvis was fractured. Dìsínyìí igi ni ìyá àdúrà fi ń rìn. Bí mi ṣáà ṣe ya, tí mi ṣe ya ọkọ ọ̀run àbí kí n, ẹ̀hẹ̀n, mi kọ ọkọ ọ̀run mọ́ níjọ́ yẹn nìyẹn. Lẹ́yìn yẹn lọ́ bá tún ní pé okay, pé nǹkan tá a máa máa ṣe, òun ni wípé kí n máa make sure wípé white ò kúrò nínú aṣọ mi, pé kí n máa make sure pé mò ń wọ white lójúmọ́. Mo wò pé that is easy. Doctor ni mí, I'm always wearing white coat. Ẹ wọ́n ní kí n má wọ nǹkan pupa, and red used to be one of my favourite colours. Ó dá, mo bá ní ó dáa, mi ní wọ red mọ́. Wọ́n ní okay, pé kí n máa make sure pé omi wà lọ́wọ́ mi, pé even tí mi bá ní mu omi, kì í ṣáà make sure pé omi wà lára mi, omi wà lọ́wọ́ mi. So mo máa ń gbé bottle water kiri. Wọ́n ní ẹ tó bá possible kí n gbé ike sí yàrá, ike white, kómi wà ńbẹ̀. Mo wò kí ni mo fẹ́ máa fomi ṣe. Mo ṣáà gbé sí, but I wasn't compliant. Kò ń ṣe gbogbo ìgbà náà mo máa ń rántí gbé omi sí yàrá. But nǹkan tí mo notice ni pé tínú bá ń bí mi, tí mo bá wà upset, kí n ṣáà ti rí ibi tómi wà, inú mi á rọ̀. Tí èèyàn bá ṣe nǹkan tó dùn mí, ìbínú mi, mi kì í tètè bínú lọ títí. Mi lè sọ pé mi ì ní ìgbónára o, kí n jágbe mọ́yàn pé báwo ló ṣe lè ṣe irú nǹkan bẹ́ẹ̀, báwo ló ṣe lè ṣe báyìí. Mo ní ìyẹn, but pé kéèyàn bínú tinútinú láti inú èèyàn yẹn àbí tẹ̀mítẹ̀mí, mi ń, Kò ń sábà ṣe mí bẹ́ẹ̀, mi ń tètè bínú. Ìbínú orí ahọ́n òun ni mo máa ń ní. But incident kan ṣẹlẹ̀ ní 100 level. Ó ní ìkan nínú àwọn hallmate mi kan tó jẹ́ pé ó máa ń frustrate mi, ó máa ń sọ nǹkan tí ó máa ń bí mi nínú. Ìjọ́ yẹn mo wá wà ní kitchenette ní Queen's Hall ní UI H block. Mo ń dín dòdò lọ́wọ́. Ẹ mọ àwọn hot plate tí ta máa ń lò ní school days yẹn tó máa ní spring nínú báyìí, tó ní ceramic nínú, tó máa ń tètè fọ́ yẹn. Irú hot plate yẹn mò ń lò, mo wá ń dín dòdò ní kitchenette. Mi ì mọ nǹkan tí ọmọbìnrin yẹn sọ. Ó ṣáà tún sọ nǹkan, ó bá bí mi nínú. Mo kàn sọ fún un, mo ní, "You wait there, I'm going to deal with you today." Ibi tí inú bí mi dé, ọwọ́ lásán òun ni mo fi wá dòdò lórí iná nínú òróró. Ẹni tó ti sọ fún mi pé, "You too, I'm going to finish frying your plantain, I'm going to deal with you." Bó ṣe rí pé mo tọwọ́ bọ òróró gbóná tí mo wá dòdò, tí mi lo fork, bó ṣe sá lọ nìyẹn. Mo wá dòdò mi tán, ọwọ́ lásán yẹn náà tí mo fi wá, tí mo gbé òróró tí mo ṣe, mo tún fi gbé hot plate yẹn. Tẹ bá mọ hot plate yẹn dáadáa, ẹ máa mọ̀ pé èèyàn kì í fọwọ́ kàn án tí tó bá tutù. Mo gbé o, mo gbé padà lọ yàrá, ọwọ́ mi ò dẹ̀ bó. Mo wá bẹ̀rẹ̀ sí í wá ẹni tí mo fẹ́ ọmọ yìí kiri, ó ti sá lọ, kò sówó ọ̀ níjọ́ yẹn. Ìgbà tí mi ti rí bájà, tí mi ti lè rí nà, the only thing I could do was that kí n wọ bedroom, kí n lọ máa wẹ̀, kí n máa da omi sórí. Gbogbo omi tí mo pọ́n jọ yẹn ni mo lè sọ wípé mo fi wẹ̀ because I was upset. So there have been a few occasions bẹ́ẹ̀ tó jẹ́ pé tí mo bá ti rí pé inú bí mi gan, màá máa wá omi tí màá fi wẹ̀. Tí ó bá jẹ́ pé mi ì lè wẹ̀, màá máa wá omi tútù tí màá kàn máa mu omi tútù ni. I won't be able to eat anything. It's just cold water I'll be drinking. But gbogbo nǹkan tó ń sọ, wọ́n ní ẹ is spirit of anger, wípé mo máa ṣe deliverance. Wọ́n rántí pé mo ti lọ MFM náà fún yẹn náà tí mo gbààwẹ̀ 7 days pé fún spirit of anger, pé kó fi mí sílẹ̀. But kò ṣe pé mo máa ń bínú ní ojoojúmọ́, so mi ò mọ̀ tí deliverance yẹn bá ṣiṣẹ́ or not. Anyways, so back to ọ̀rọ̀ pé kéèyàn máa gbómi kiri, máa ṣomi, máa ṣe gbá, máa ṣàwo. Mo ṣáà ṣe yẹn, mo ṣáà rí pé most of the time bí mo ṣe wà ní medical school, tí mo bá lálàá, mo máa rí pé èmi àtọkùnrin white kan la jọ máa ń rìn. Tí mo bá kàwé, tá a bá lé exam, èmi àti ẹ̀ á jókòó sí the foot of my bed. Màá jókòó sí orí bed mi, á jókòó sí foot of my bed. Lójú àlá yẹn, á jẹ́ máa ṣe revision. A máa béèrè pé, "So what is this one? So define upper occlusal rest, all those things. What is typhoid diagnosis?" Gbogbo àwọn question, a ṣáà máa ṣe, a máa ṣe revision. Ó tún ní nígbà tí a máa ń ṣe revision yẹn, ìgbà míì mo máa ń sọ̀rọ̀ lójú oorun. Tá a bá ń ṣe discussion, mo lè sùn lọ kí n máa sọ̀rọ̀ lójú oorun. Káwọn classmates mi ní, ah, wípé you were sleep talking. Àmọ́ ní I had a dream, I was doing discussion in my dream. Nǹkan tí mo ń sọ lójú oorun yẹn, táwọn tó bá kọ sílẹ̀ bá kọ sílẹ̀, òun ló máa jáde lẹ́ exam. But èmi, torí pé mo máa wò pé mo kàn ń ṣèrànràn ni, mi ì kà kún. If at times tí mo bá kà kún, máa pass. Ìgbà míì tí mi bá kà kún, mi ní pass. Then another thing tó tún ṣẹlẹ̀ ni pé tá a bá ṣe discussion, gbogbo àwa tá a bá jọ ṣe discussion, gbogbo wọn máa pass, èmi nìkan mo máa ní receipt. So much so that mo bẹ̀rẹ̀ sí wò wípé kí ló ń ṣẹlẹ̀, pé kí ló ń ṣe mí. I didn't know what was wrong. I just realized that ojoojúmọ́ ni each exam òun ló máa ń rí bẹ́ẹ̀ fún mi. But one of the exams, ó ní exam kan tí mo kọ tó jẹ́ pé mo receipt ni mo ṣe, hematology exam. Ó yẹ ká sọ̀rọ̀ nípa, ó yẹ kí n ká kà nípa pathology exam, ó yẹ ká ṣe nípa hepatitis, different types of hepatitis. Mo bá lálàá, man yẹn tún wá in white, ó tún sọ, ó ní, "Ayọ̀, this time around, do not miss it. Hepatitis A ní, wo, red ní colour orí ẹ̀ sórí, it is only transmitted by oral and fecal route. B, hepatitis B ní blue ni, pé it is transmitted by blood." Ó ṣáà sọ bó ṣe sọ gbogbo ẹ̀. Mo ní, "Okay, I won't forget." Okay, kí gbogbo wọn dẹ̀ máa wá sórí bed, each hepatitis virus, mo dẹ̀ inspect ẹ̀, wó dáadáa o, kó rí ba lè dá mọ́. Bẹ́ẹ̀ ni man yẹn sọ. You won't believe that when I was going to write that exam, question tó ń béèrè náà nìyẹn, classes of hepatitis virus and their route of transmission. Ìgbà yẹn ni mo ti wò pé, ah, ó dàbí pé mo máa ń lálàá, àlá mi máa ń ṣẹ.
So mo bẹ̀rẹ̀ sí ń pay attention sí àlá tí mo ń lá. So after the first marriage failed, mo ti rò pé mi ì ṣe marriage kankan mọ́, single mother mo fẹ́ ṣe. Mo bá tún pàdé this man of God, Redeem ló ń lọ. Bí mo ṣe di ara Redeem nìyẹn, tí àjọ máa ń pray láàárọ̀ láàárọ̀ àtàlẹ́, á send prayer point, á ṣe àmọ́ ló ṣàní dandan sẹ́ òun máa fẹ́ mi. Meanwhile, àwọn parents ẹ ò fẹ́, àwọn family ẹ ò fẹ́ mi torí kí wọ́n wò pé, ah, o ò tí ì máa rí rí, o ì bímọ rí, ẹni tó ti bímọ rí ló fẹ́ lọ fẹ́. Wọ́n ṣáà fẹsẹ̀ tilẹ̀. Èmi dẹ̀ sọ pé mi ò wọ́kọ, mi ì ṣe wàhálà, tó máa bá ti tiẹ̀ lọ, ó ṣáà ní dandan. Eventually, a ṣáà ṣe wedding. A ṣe wedding tán, mo wá lálàá wípé mo rí obìnrin kan tó wọ white. Wedding wa ti pé 3 months. Ó wá sọ fún mi, ó ní tó bá fẹ́ kí gbogbo nǹkan tó bá fẹ́ kó máa tẹ̀ ẹ́ lọ́wọ́, wá owó ẹyọ kó fi sí ara ẹ̀, kò gbọdọ̀ kúrò lára ẹ̀. So mo á wò pé, ah ah, owó ẹyọ kó má kúrò lára mi for what? But mo wò pé, well, life is an adventure, let's try it. Ibo mo ti fẹ́ rí owó ẹyọ rà? Mi ò mọ ibi tí mo fẹ́ rí owó ẹyọ rà. Ó ní uncle mi kan, àwọn ni mo wá sọ fún pé àlá tí mo máa lá nìyí wípé owó ẹyọ. Lọ́ bá ní, ah, okay, àwọn bá mi get owó ẹyọ yẹn, lọ́ bá bá mi get ẹ̀. Nígbà tó bá mi get ẹ̀, ọkọ tó gbé mi sílé gan mọ̀ pé mo máa ń fi owó ẹyọ sórí, torí that's the only place tí mo lè fi owó ẹyọ sí tí ò dẹ̀ ní sẹ́ni tó máa rí. I mean, I was attending Redeem, mo ti lọ Bible school, I was HOD of medical outreach and welfare, I was a member of the choir, I was a member of the prayer band, I had a women's ministry tí mo dá sílẹ̀, the King's Daughters. Báwo ló ṣe fẹ́ sọ wípé mo gbé owó ẹyọ sí orí? Mo tún ti kọ ìwé méjì, as a Christian. Pé báwo mo ṣe fẹ́ sọ pé mo gbé owó ẹyọ sórí? So ó ní girl yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀ sìn, she has a Muslim name, tó bá ti wá bá mi dirun nílé, á kàn bá mi fi owó yẹn sínú ẹ̀, sínú mi lọ́hùn lọ́hùn, màá fi hair off sí. So kò sẹ́ni tó mọ̀ pé owó ẹyọ wà ní ara mi. A ṣáà fẹ́ra wa, a ti wà nílé, ló bá di pé mò ń wá oyún. Eventually, mo lóyún. Nígbà tí mo
Ìyá mi, ẹ má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú péréte díẹ̀. Èmi fẹ́ kú òǹbí ni, mo kàn fẹ́ sáré sá lọ ṣe nǹkan, mo dẹ̀ fẹ́ make sure pé Yèyé Fúyèbù wọ́n ti padà dé.
Okay.
Torí mo kàn bá wọn múlé. Yèyé Fúyèbù, ẹ kàn ẹ gbóhùn sókè. Yèyé Fúyèbù. Ah, ẹ gbóhùn sókè ìyá mi, network wọn ò tí ì dá. Ẹ gbóhùn sókè. Ẹ má bínú pé mo dá yín dúró.
Okay. No problem. Okay, so eventually ṣá, mo ṣáà lóyún. Nígbà tí mo lóyún, mi ò rò pé mo sick bẹ́ẹ̀ yẹn rí bí mo ṣe sick nígbà tí mo lóyún yẹn. Wọ́n ṣáà admit mi sí hospital. Bàtà admit mi sí hospital, wọ́n ní malaria ni, orí yẹn ṣáà fọ́ mi. Wọ́n fún mi lóògùn. As a doctor, tó bá jẹ́ malaria tó ti fún mi lóògùn, ó yẹ kí n ti feel better within a few hours. Ó ti di ọjọ́ kejì, ara mi ṣì ń gbóná, orí ṣì ń fọ́ mi. Ah ah. Bí mo ṣe pe mummy nìyẹn, mo ní mummy ẹ jọ̀ọ́, ẹ bá mi pe ìyá àdúrà, kó bá mi gbé omi wá kó bá mi gbàdúrà sómi. Ó dà pé omi ló lè ṣe iṣẹ́ yìí. Ògùn ibí yìí ò lè ṣiṣẹ́ mọ́. Wọ́n wá ìyá àdúrà lọ, wọn ò rí wọn. Wọ́n bá ṣàtúnrí wòlíì mi. Lọ́ bá ní à, ìràpadà la máa ṣe. Ìgbà wo? Wọ́n bá ṣà ṣe ìràpadà. A ṣe ìràpadà tán, ó di time tó yẹ kí n bímọ. Mo ti wò wípé à, wọ́n ní ẹ pé CS la máa ṣe, pé kí n mú date ìjọ́ tí mo fẹ́ bímọ. Mo ní okay, December 28 ni mo mú, which is my birthday. Mo bá sọ fún uncle mi tó ra owó ẹyọ fún mi níjọ́sí wípé December 28 ni mo mú. Ah! Bí uncle mi ṣe mú dọ̀bálẹ̀, wọ́n ní wá já lọ sọ̀rọ̀ nínú ọ́fíìsì. Ni a bá dé ọ́fíìsì, mummy mi ò sí níbẹ̀. Bọ́n ṣe mú dọ̀bálẹ̀ nìyẹn pé Ọdún Ayọ̀ jọ̀ọ́, o fẹ́ bí ọmọ níjọ́ birthday ẹ. Àmọ́ mo mọ̀ pé ẹlẹ́gbẹ́ ni ẹ́, ìyá ẹ lè má gbàgbọ́. Ìjọ yẹn ló fẹ́ lọ, o kàn fẹ́ pààrọ̀ ara ẹ ni. Jọ̀ọ́ nítorí mo ní ẹ má dọ̀bálẹ̀ fún mi. Wọ́n ní promise, wo ìyá ẹ, ṣàánú ìyá ẹ. Má jẹ́ kí ayé sọ ọ́ lẹ́nu. Kí láyé máa sọ tó bá fi sílẹ̀? Má lọ, jọ̀ọ́. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. Ibi tó ti ń bẹ̀bẹ̀ tán ti dọ̀bálẹ̀, ó ní mummy ti wọlé. Pé kí ló ṣẹlẹ̀? Kán sọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ṣà sọ fún wa. Mummy ní ó dáa kí n jọ. Nǹkan tí mo bá fẹ́ Àwọn á ṣe, àmọ́ kọ́mọ yẹn má wá, kí má mú December 28. Mo ní ó dáa, ẹ já mú December 21, kó jẹ́ pé ìjọ birthday mi la máa ṣe kó mọ. Wọ́n bá ní okay. A bá mú December 21, mo bá bímọ. But mo wá wò ó wípé báwo ló ṣe mọ̀ wípé mo fẹ́ lọ. Lóòótọ́, kíní yẹn ti ń ṣe mí wípé it's time for me to go. Mo ti already kọ sínú journal mi wípé tí mo bá kú, nǹkan tí mo fẹ́ kán, bí àwọn tí mo fẹ́ kán wá fún burial mi, nǹkan tó máa wọ̀, bó ṣe máa ṣe. I'd written all those things, but I felt that it was just fantasy. Wípé okay, you should talk about what should happen after your death. You should be able to control both your life and your death. Bí mi ṣe rí nìyẹn, èmi ò rí as pé okay, ẹlẹ́gbẹ́ ni mí, mo ti ń dágbére àti lọ ni. Then lórí ọ̀rọ̀ ẹgbẹ́ yẹn, mo rántí wípé mo ti dákú rí on my 21st birthday ní school, tí boyfriend mi ṣe surprise birthday fún mi, mo dẹ̀ dákú ńjọ́ yẹn. As far as he was concerned, he believed that mo ti kú because I became very cold. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, mo ní mo dẹ̀ jí padà. So that went. So after tí mo bímọ tán, bí wàhálà ṣàṣe bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ nìyẹn. Ọkọ bá bẹ̀rẹ̀ sí misbehave, wọ́n wò pé ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ni gbogbo ọ̀rọ̀ yìí? Mo bá wò pé ah, ó yẹ pé ọkọ ọ̀run yìí náà ni wàhálà ti ṣẹlẹ̀. Mo bá tún gba MFM lọ, mo bá ṣàtún lọ, mo tún lọ ṣe deliverance, mo tún gba bíríbírí pé gbogbo ẹ̀, pé anything tá a bá lè ṣe kí ọkọ mi kó ṣáà má bàa kọ̀ mí. Bẹ́ẹ̀ lọkọ mi á máa sọ lójoojúmọ́ wípé à, ó jẹ́ ṣọ́ra ẹ, màá kàn kọ̀ ẹ́ sílẹ̀ ni. Mo ní kó fún ẹ l'ATM mi, mo ní kó fún mi l'ATM ẹ, o ò fún mi l'ATM. Ó ṣe so ọ̀rọ̀ yẹn ti ń di physical abuse, emotional abuse. Mo ṣáà wò pé ah, kí láyé máa sọ tí mo bá kọ́kọ́ kejì, kí láyé máa sọ, kí láyé máa wí. Mo ṣáà ń from one church to the other ni mo ṣáà ń lọ wípé àníṣe kí marriage yìí kó ṣáà má fail. Mo bá gba CAC kan lọ ní Ìwó Road ní CAC yẹn wà. Láì pé orí òkè àánú òun ló ń pe CAC yẹn ní Ìwó Road. Mo ṣáà lọ síbẹ̀. Ìgbà tí mo ṣáà dé ọ̀dọ̀ pásítọ̀ yẹn, ní màá yẹn bá ní à wípé ọmọ ọ̀já lẹ fẹ́, dókítà, ọmọ ọ̀já lẹ fẹ́, tí ẹ bá sú, ó máa sú yín, ẹ lè pẹ́ nílé ẹ̀. À, mo ní ẹ jọ̀ọ́, nǹkan tí a bá lè ṣe ní ká ṣe. Wọ́n ṣáà ní à pé anyway ṣá, ká tún ṣe deliverance, a bá tún ṣe deliverance. But before I move forward, kí n tó fẹ́ ẹni tí mo fẹ́ yìí tí mo bí ọmọ kejì fún, mo pàdé wòlíì kan tí mo sọ, ó ní àwọn máa pray sí ọ̀rọ̀ ẹ̀mí àti arákùnrin yẹn. Ìgbà tó pray sí, à, ó ní òun rí wípé in 3 years tá a bá fẹ́ra, in 3 years àpínyà dí lórí. Òun ò lè sọ tó bá jẹ́ divorce àbí death, but àpínyà. Mo bá ní àá, pé ṣe bí aládùúrà ni ọ̀gá ríran. Even in the Bible, nígbà tí Isaiah tó lọ sọ fún Hezekiah pé ó máa kú, Hezekiah kọjú sí ògiri, ó bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ change mind ẹ̀, kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Mo ṣáà, bí màá yẹn ṣàṣe, bí wòlíì yẹn ṣàṣe bínú nìyẹn tó bá títí ẹ̀ lọ. Òun mo fi fẹ́ ẹni yìí tí mo fi bímọ fún, mo bímọ fún tán ni mo sọ wípé wàhálà ṣẹlẹ̀. Wàhálà yẹn ṣáà pọ̀. Bí wàhálà yẹn ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni mo ṣáà ṣe ń sáré kiri.
Ìyá mi, ẹ fún mi ìṣẹ́jú kan pé Ẹ wákà, ẹ fún mi, ẹ má bínú o, mo tún ti wọlé. Ẹ fún mi ní, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìyá Ẹfúnyèbó wọ́n ní struggle, kò sí nǹkan tí wọ́n ti ṣe tán, ti change sim, change gbogbo ẹ̀. Ṣe nǹkan lé wọn, wọ́n ń gbìyànjú láti wọlé. Ṣùgbọ́n kó tó get ẹ̀ right, ẹ mo mọ̀ọ́dù yẹ wọ́ bọ ẹbọ wùn mí ọmọ èṣù, ṣóyè yín. Àwọn ọmọ máa tukọ̀ tí ẹbọ mi tí ìyá Ẹfúnyèbó bá ti padà sí ètò wọn, wọ́n á take over lọ́wọ́ wọn. Ìyá ẹbọ wùn mí, ẹ jọ̀ọ́, ẹ bá wa tukọ̀. Ẹ má jẹ́ kẹ́ni kankan bó ṣe ń sọ ìtàn yẹn ṣẹ́wé. Ẹ ṣeun gan. Kí ẹbọ wùn mí fi dé. Ẹ ṣeun. Àbí kí ìyá Ẹfúnyèbó fi padà wọlé, kán fi sort network wọn out. Ẹ ṣeun. Ìyá mi, ẹ gbóhùn sókè, ẹ má bínú pé mo disturb ètò, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Oh, okay. No, no, not at all. No problem.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè mà.
All right. So, bá ṣáà ṣe ń bá, mo ṣáà ṣe ń gbàdúrà, tí mo ṣáà ṣe pé kí marriage kó ṣáà má fail, tí mo ṣáà ń ṣe mọ̀, mo ń sáré kiri, mo ń ṣe deliverance, mo ń gbàdúrà, mo ń gbàwẹ̀. Ló bá di ijọ́ tí wedding yẹn pé 3 years gérégé.
Èmi àti ọmọkùnrin yìí bá jà, ló bá gbé ọmọ pé òun máa kúrò nílé ní 11 lálẹ́. Mo bá ní rárá o, kò lè kúrò nílé. Ló bá ṣàtúnmú mi, ló tún nà mí. Ibẹ̀ ni inú ti bí mi tí ó wá accuse mi wípé èmi ń sùn kiri torí wípé mi ti jẹ́ kó ná owó mi bí mo ṣe bó ṣe máa ń ná tẹ́lẹ̀. Òun àti ìyá ẹ̀ lọ́jọ́ máa ń nà mí gbà yẹn. I mean, ìyá àtẹ̀gbọ́n ẹ̀ lọ́jọ́ máa ń nà mí gbà yẹn. Òun kàn máa ń bú mi ni, kò nà mí. So ṣe mọ̀ gbogbo yẹn ti ìjọ yẹn a ṣáà ja ìjà yẹn. Ṣe mọ̀ bá a ṣe ja ìjà yẹn, àwọn ọ̀rọ̀ tó sọ sí mi, bó ṣe bú mi wípé ó tán wàá máa ṣí kiri, ó tán wàá máa ṣí kiri, mi tí ẹ fẹ́ ẹ mọ́, wípé but kò sẹ́ni tó máa fẹ́ ẹ, ó ti bímọ méjì fún bàbá méjì. Ó ṣáà sọ gbogbo ẹ̀, ó ṣáà bú mi, mo ṣáà ní ìwọ ló mọ̀. Níbi tá a ti ń jà yẹn, òun ni mo ti rántí nǹkan tí wòlíì yẹn sọ ní September tí èmi àti wò ní, no, ní July tèmi àti wòlíì yẹn ríra ní July 2015 tèmi àti wòlíì yẹn ríra, òun ni mo rántí pé ah, ó sọ wípé ọdún 3 dín lòun rí. That day was our third wedding anniversary. Ah, so but I knew pé beginning of the end. A ṣáà ń forí tì í. Eventually ó ní òun fẹ́ kó jáde, ká kó lọ sọ́dọ̀ ìyá òun, pé òun ò lè gbé ní ilé tí mo kọ́ mọ́ nǹkan kan. A ṣáà kó lọ síbẹ̀, a kó lọ síbẹ̀. Ìjọ́ yẹn tí mo dé ilé wọn, àwọn náà ní church o. Mo sọ fún yín pé pastor ni arákùnrin ní Redeem. Pastor ni bàbá ẹ̀, wọ́n ní church títí wọn ní Orogún, Peace Mountain Church. So ìgbà tí bàbá ẹ̀ ti kú, màmá ẹ̀ ló di reverend mother church yẹn, bí ìyá ìjọ church yẹn. So mo ṣáà kó lọ síbẹ̀ because at least wọ́n ti already accuse mi pé torí pé mo jẹ́ doctor, mi wà submissive. So mo wò pé wọ́n tún ṣe ní kí n máa kó bọ̀, tí mi bá tún kó lọ, wípé á dàbí wípé mò ń gbéraga. Mo ṣáà tún lọ. Mo ṣe débẹ̀ ìjọ, okay, ìjọ tó yẹ ká lọ gangan, Friday 1st of March 2019, òun ló yẹ ká kó lọ. Mo lọ fún, I was pregnant again. Mo wá lọ fún antenatal. Nígbà tí mo dé antenatal ní Vine Branch, ah, doctor yẹn bá ní, "Ah ah, baby, Ọdúnayọ̀, kí ló ṣe ẹ́?" Wípé you are about 2 months pregnant and this baby is just looking like 6 weeks and your blood pressure is high, pé a máa ní láti fi ẹ́ sí bed rest. Ah, mo ní ẹ jọ̀ọ́, ẹ má fi mí sí bed rest. Àwọn ní kí ló dé? Mo ní I believe that there are three people téèyàn gbọ́dọ̀ parọ́ fún ní ilé ayé: your pastor, your lawyer and your doctor. Mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí, èmi ló yẹ kí n kó lọ sílé ìyá ọkọ mi, torí pé mo jẹ́ doctor, tí mi bá kó lọ, tí mo bá sọ wípé ẹ fi mí sí bed rest, á dàbí wípé mo mọ̀ọ́mọ̀ plan pẹ̀lú yín nítorí pé mi fẹ́ kó lọ sí ilé ìyá ọkọ mi. Pé àwọn ní but your life is at risk. Àmọ́ ní okay, mo promise, Friday ìta fi máa kó ẹrù ní Friday, Sunday ni màá lọ, máa fi weekend sinmi. Wọ́n ṣáà ní okay, kò sí wàhálà. Bí mo dẹ̀ ṣe kúrò ńbẹ̀, mo pe ọkọ mi, mo sọ fún pé nǹkan tí doctor sọ nìyí o. Bá ṣe délé ló bá ní ẹ alpha, ṣé àní kó ẹrù mọ́ ni? Ah, mo ní pẹ̀lú nǹkan tí mo sọ fún ẹ, èmi fẹ́ sinmi o, mi ì lè kó ẹrù. Ló bá ní à, òun ò lè sun ilé yẹn níjọ́ yẹn pẹ̀lú mi, pé òun ò sun oorun mi mọ́ nínú ilé yẹn, pé ká máa lọ. But I don't know, mi ì lè ṣàlàyé ibi tí mo ti ní feeling yẹn, but ọkàn mi sọ fún mi pé mi ì gbọ́dọ̀ tẹ̀ta, pé mi gbọ́dọ̀ sun ilé ìyá ọkọ mi yẹn ní ìjọ́ Friday yẹn. So mo sọ fún mo ní well, màá sinmi, pé màá join ẹ after the weekend. Ìgbà tó máa kúrò níjọ́ Friday yẹn, ẹ lè sọ wípé àti ẹ̀ jẹ́ boyfriend àti girlfriend, not to talk of pé a fẹ́ra wa, pé ó fẹ́ mi ní iṣu lọ́kà, pé a ti ń bára wa gbé. Okay, bó ṣe kó jáde bíi pé roommate kó jáde, bíi pé kí flatmate èèyàn kó jáde. That was how it was that day. Ah ah. Mo ṣáà, pàtó ṣáà di Sunday, mo ṣáà lọ sí ilé ìyá ọkọ mi pẹ̀lú ọmọ mi obìnrin tí mo bí fún un. Mo di ẹrù mi díẹ̀. Bí mo ṣe débẹ̀ lọ́ ṣáà sọ pé à káàbọ̀ kinní kan. Mo ṣáà jókòó sí sitting room, lórun bá gbé mi lọ, mo bá lálàá wípé mo wà ní bus stop. Mo dúró sí bus stop, mo gbé box bíi normal hand luggage, but hand luggage yẹn bíi pé aṣọ ni wọ́n fi rán, ó ti wá nírun lára, but kò sí nǹkan tó ṣe é. Mo wá rí i pé ìyá ọkọ mi wá bá mi, ló bá ní à, Ọdún, o ò rí pé a box tó gbé yìí, Ó ti gbó. Wo ti Táyọ̀, wo bó ṣe tuntun, pé ẹ ṣe exchange. Ah, mo ní bó ṣe gbó yìí kò, ó kàn gbó ni, kò ya, kò sí nǹkan kan tó ṣe, ó ṣì wà durable ní exchange. Wọ́n try everything títí mo ní mi fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo di nǹkan mi mú. Lọ́ bá sún sókè torí pé èmi àti Táyọ̀ a jọ dúró sí bus stop ni wọ́n bá sún sí òkè. Lọ́ bá lọ bá Táyọ̀, lọ́ bá sọ pé, ah, Ọdúnayọ̀ máa fi àsìkí ẹ̀ sílẹ̀, báwo la ṣe wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ báyìí? Bó ṣe mọ̀ pé ibi tó ń dúró sí jìnnà, bọ́ bí pé atẹ́gùn yẹn gbé ọ̀rọ̀ wọn wá sí mi létí bí mo ṣe tají nìyẹn. Mo rí pé oorun tí mo sùn kò tiẹ̀ pé 5 minutes. Ah, mo rò pé báwo ni mo ṣe lè ṣe ọ̀rọ̀, báwo ni wọ́n ṣe lè gba, ṣé wọ́n lè gba àsìkí èèyàn without somebody's consent? Mo ṣáà bẹ̀rẹ̀ sí fi ọkàn gbàdúrà pé kí Ọlọ́run ṣáà ṣàánú mi. Bí mo ṣe wà nílé wọn tó tọ́ mọ̀ pé mo lóyún, wọn ò fún mi lóúnjẹ jẹ. Tí n bá ti jẹun níbi iṣẹ́, òun ṣáà ni màá wálé. Eventually, March 9, ìjọ yẹn was governorship election, March 9, 2019. Bí ìyá yẹn ṣàtúnṣe tún mú mi nìyẹn, tó tún nà mí, tó tún fọwọ́ lọ̀ mí mú, tó ní ẹ, òun ò fẹ́ kí n fẹ́ ọmọ òun tẹ́lẹ̀, kí n wá máa lọ, kí n ṣá, ló bá ń fling ẹrù mi síta. Mo bá gbé ọmọ pọ̀n, mo bá ń kó ẹrù sínú mọ́tò mi. Ẹrù mi kù box kan. Ló bá ní, ẹ, Táyọ̀ ò dẹ̀ sí nílé, Táyọ̀ jáde, pé àwọn á pè é kó wọlé, pé ó lóun lọ fún prayer walk, pé kí n tó lọ, pé kó sọ fún ìyá ẹ pé mo ti lé ẹ kúrò. Mo ní kò burú. Mo ṣáà kúrò níjọ́ yẹn, mo pọn ọmọ mi. Wọ́n lé mi kúrò nílé wọn ní ìjọ́ yẹn ní March 9, 2019. Mo kúrò ńbẹ̀ tán, mo máa bẹ̀rẹ̀ sí làlákàlà. Ó ṣáà bẹ̀rẹ̀ sí rojọ́ mi kiri. Gbogbo àwọn pásítọ̀ tó rojọ́ mi fún wípé ègún ìdílé ni, òun lọ́kọ kejì tó ti kọ̀. Ẹ, ó ṣáà sọ oríṣiríṣi. Ìyá ẹ̀ fi tẹ́lẹ̀ ọ̀rọ̀ ni, òun ni ó ṣe ń ṣí kúrò pé kò gbọ́ ibùjókòó ẹ̀ ni wọ́n fi tẹ́lẹ̀ ọ̀rọ̀. Kò ṣáà sí nǹkan tí kò ṣáà sọ. Gbogbo tó bá ti ń ṣe radio program, táwọn wòlíì yẹn mọ̀ kán máa ń ṣe radio program lálẹ́, tó máa ti sọ pé fóònù kẹ́nìkan gbàdúrà, òun ló máa pè, tá máa sọ pé à, òun ní problem, ìyàwó òun kò wá bá èmi gan kó sọ wípé à, jẹ́ ká sort out ọ̀rọ̀ àárín wa yìí. Ó ṣáà ń ro ẹjọ́ yẹn kiri. Ó rò ó débi kan tó jẹ́ pé mi ì tiẹ̀ wá lè lọ church mọ́. Gbogbo church tí mo bá lọ, tó bá gbọ́ pé mo kó bá kófìrí pé church tí mo lọ nìyí, á tún lọ rojọ́ ńbẹ̀. Church tá a jọ ń lọ gan, ó ti bà mí jẹ́ níbẹ̀. Kò tiẹ̀ sí ẹni tó fẹ́ gbọ́ my own side of the story. Bí mo ṣe sọ pé mo wà ní women's fellowship, mo wà ní choir, mo wà ní ṣe kínní, àwọn tó jẹ́ youth, àwọn ọmọbìnrin tó jẹ́ pé mo máa ń bá wọn ṣeré, tó máa ń wá mi wá, àwọn nìkan náà wò pé, ah, doctor, a lè sọ wípé tó pé a ti gbọ́ nǹkan tí Brother Tayo, Pastor Tayo sọ ní church, ká má wàá gbọ́ side of your story. It's not like you. Àwọn yẹn ni mo lè sọ wípé mo wá. Ìjọ́ tí mo tún lo gbáǹkó tí mo tún lọ, wọn bó tún ṣe ṣe, I knew that I wasn't welcome. Ló wá di wípé mi lọ church mọ́. I now had this urge wípé kí n máa wọ aṣọ white. Lẹ́yìn yẹn, ó wá ṣe mí pé kí n gbé àmù sílé, kó jẹ́ pé inú, kí n bomi sí ẹ̀, kó jẹ́ pé omi inú àmù ni màá máa mu. Inú àmù, mo wá wò pé why am I having this kind of cravings? Láàárín ẹ̀, oyún tí mo ní, mo tún ní miscarriage. Tó jẹ́ pé Elédùà ló ní àsìkò mi ò tíì tó ni. Pé àṣé ọmọ ti kú látijọ́ tán ti lé mi kúrò nílé, tán ti nà mí. Àṣé àtìgbà yẹn ni ọmọ ti kú sí mi nínú. And I didn't realize until a month later. Ṣé mọ̀, gbogbo ìyẹn, ó ṣáà, gbogbo ìyẹn wá wà ńbẹ̀. Mo wá rántí pé, ah, wòlíì tó sọ pé a máa pínyà yìí ń kọ́, kí n tiẹ̀ wá kan. Lọ́ bá ní à, bó ti wà ní ìgbélé fún ọdún 7, pé kinní ló wà, area Omi Àdìó ló wà. Mo ṣáà trace wòlíì lọ, Prophet Ṣíjì, mo ṣáà wá wọn kàn. Bí wọ́n ṣe rí mi, lọ́ bá ní, ah, dókítà aláìgbọràn, ṣé ẹ ti ṣetán láti gbọ́ràn báyìí? Mo ní mo ti ṣetán sà. Wọ́n ní màá fún ẹ ní assignment kan. Wàá gbàwẹ̀ ọjọ́ 7. Lẹ́yìn àwẹ̀ tó bá gbà yìí, o ò gbọ́dọ̀ gba àwẹ̀ kankan mọ́ o. Torí pé mo rí pé o ti gba àwẹ̀ jìnnà. O ò gbọ́dọ̀ gba àwẹ̀ kankan mọ́. Wàá gbé omi síta fún ọjọ́ 7, wàá gbàwẹ̀ ọjọ́ 7, wàá ka Psalm 19 àti Psalm 91 sí. Wàá dẹ̀ fi gbàdúrà fún ọjọ́ 7. Omi yẹn, wàá jẹ́ kí ìrì sẹ̀ sí, wàá fi wẹ̀. Àlá tó bá lá láàárín ọjọ́ 7 yẹn, Kó wá sọ fún mi. Mo bá ní mo ti gbọ́. Mo dẹ̀ ṣe bọ́n ṣe ṣe. Ìjọ́ kẹta ni mo bá lálàá. Mo lálàá pé ilé tí mo kọ́ yẹn náà ni, but it now looks different. Wọ́n kùn ní white. Mo rí wípé mo rán aṣọ white. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one second. Must I, can you explain, can you explain why you're making noise? I told you I'm at a meeting.
I'm sorry.
All right, please.
Sorry.
Thank you. So, mo ṣáà lálàá wípé, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, mo ṣáà lálàá wípé inú ilé, mo wà nínú ilé white, mo ró aṣọ white, mo kó owó ẹyọ sọ́rùn, 21 layers ní owó ẹyọ tí mo kó sọ́rùn. Mo kó ìlẹ̀kẹ̀ pẹ̀lú owó ẹyọ sí ìdí 14, mo fi seven sọ́wọ́, mo fi seven sẹ́sẹ̀. Mo wá rí i pé ilé yẹn, omi, ṣe àwọn pé kí omi yí ilé ká kó tó kan fence. Mo wá fẹ́ wọnú mọ́tò white nínú compound yẹn. Mo rí i pé nínú odò tó yí ilé yẹn ká, mo rí pẹ́pẹ́yẹ méje funfun nínú ẹ̀. Mo rí àgùntàn funfun, mo rí ẹyẹlé funfun. Mo ṣáà rí gbogbo ẹ̀ ṣáà funfun. Mo fẹ́ wọnú mọ́tò funfun. Àwọn bíi ọkùnrin àbí ẹ̀ṣọ́ tó ń tẹ̀lé mi lẹ́yìn, wọ́n wọ aṣọ funfun tó fẹ́ ṣílẹ̀kùn mọ́tò white fún mi. Ah, mo ṣe lálàá yẹn, mo rò pé yes, deliverance tún ti ṣẹlẹ̀. Pé tí máa tún dé ọ̀dọ̀ wòlíì yìí, ká tún múra pé màá tún ṣe ìwẹ̀ odò àti deliverance. Gbogbo èrò ọkàn mi nìyẹn. Mo bá dé ọ̀dọ̀ prof, mo bá sọ fún ọ pé àlá tí mo lá, tí mo lá, tí mo lá nìyí. Wọ́n bá bú sẹ́rìn. Wọ́n ní fún mi ní a few minutes, I'll be right back with you. Lọ́ bá lọ, lọ́ bá jáde pẹ̀lú small white cream bag, almost dirty white. Ẹ mọ àwọn bags tó máa ń fi tèrò rán yẹn, òun ni lọ́ bá fi sí iwájú mi. Wọ́n nígbà táwọn ra ilẹ̀ táwọn rà yẹn ní Omi Àdìó, pé ibi tó ti ń ṣe construction, tó ti ń ṣe excavation, táwọn náà ń take work, làwọn rí kinní yẹn, pé ìyẹ̀pẹ̀ ti bò, pé àwọn kàn ń fi ọ̀pá tán fi ń rìn, wọ́n kàn fi ń tú gbogbo ẹ̀. Lọ́ bá rí. Ìgbà táwọn tú inú ẹ̀, ló bá di owó ẹyọ. Wọ́n ní Holy Spirit sọ fáwọn wípé ẹni tó bá ní, tó bá dé, wàá mọ̀, kò fún ní nǹkan ẹ̀. Wọ́n ṣe gbé fún mi nìyẹn. Wọ́n bá ní gba nǹkan ẹ o, bó ṣe rí lójú àlá yẹn, òun ni kò ṣe lọ ṣe. Mo bá wò pé owó ẹyọ, ṣé mo pé mi ì jẹ́ sọ fún anybody wípé owó ẹyọ wà lórí mi anyway. Gbogbo bí gbogbo wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀, kò sẹ́ni tó mọ̀ pé mo lówó ẹyọ lórí. So mo wá wò pé ah, ibo mo ti fẹ́ ṣe owó ẹyọ. In the middle of that, of course, ọkọ mi ti wá bà mí jẹ́ ní ibi iṣẹ́. Ìgbà míì á wá ká mi mọ́ ibi iṣẹ́ tó bá tí àwọn ó ní àwọn informants níbi iṣẹ́ tí I was working in UCH then. Tí ó bá rí wípé mo pé bóyá mo rẹ́rìn-ín, mo wà lórí phone, wọ́n suspect pé ọkùnrin míì ni mo tún bá sọ̀rọ̀, wọ́n á sọ fún un, á ká mi mọ́ ibi iṣẹ́, á nà mí. Oh, it was so bad that even àwọn ọ̀gá mi gan, kò sí kankan nínú wọn tó gbà mí gbọ́. Ó ti bà mí jẹ́ gan. So mo ti di pé wọ́n ti ń gàn mí níbi iṣẹ́. I had become a laughing stock. It was 2019 was one of the saddest years of my life because mo lè sọ wípé yes, the days and the times that I contemplated suicide and depression, maybe about three or four times. And àyà mi máa ń tètè já, àyà mi, mo máa ń ní palpitations. Tẹ́kẹ́ blood pressure mi rise gan nígbà yẹn. So mo rò pé wọ́n ti sọ mí lórúkọ, wọ́n ti ní ògùn ni mo fi fẹ́. Báwo ni ẹni tí ò tí bímọ rí ṣe máa fẹ́ ẹni tó ti bímọ kan tẹ́lẹ̀ tí ò bá ń ṣe wípé ògùn ló fi, wọ́n ṣáà ti sọ oríṣiríṣi. Mo wá rò pé okay, ká wá bá ṣe máa fi cowrie ṣe jewelry. Ó wá kú bí mo ṣe máa rí jewelry ṣe pé mi ò mọ bó ṣe ń ṣe beads, báwo mo ṣe fẹ́ fi cowrie sílẹ̀ kẹ̀, kí ni báwo mo ṣe fẹ́ ṣe. Mo bá lọ sórí Instagram, mo bá ń wá bead making Ìbàdàn. Mo ṣáà rí àwọn kan, mo bá tún rí this lady, Tirzah, Tirzah. Mo kàn send message sí ni, mi mọ reason, ọkàn mi kàn mú, mo dẹ̀ send message sí wípé hi, I like to make beads jewelry, kò dẹ̀ ṣe cowrie jewelry, kò dẹ̀ ṣe cowrie jewelry rí. Èmi ni first person tó máa kọ́kọ́ bá ṣe cowrie jewelry. But I like to make cowrie jewelry. Mo ti lọ sórí Pinterest, àwọn designs tí mo rí pẹ̀lú cowries, mo ti send ẹ̀ sí.
Ah, ló bá ní, "Don't worry, ma'am, I got the memo." Mo ní, "What memo?" Ó ní, "I had a dream 3 days ago. I saw a woman in white who told me that her daughter was coming to make cowrie jewelry and I should make it for her." Mo ní, "What? Please, can I meet you?" Ó ní challenge mobile lòun wà. Mo lọ pàdé ẹ̀ mobile. Bí a ṣe dọ̀rẹ́ nìyẹn o. Jẹ́ pé òun ló wá bẹ̀rẹ̀ sí bá mi ṣe jewelry látijọ́ yẹn. Prophet tó fún mi ní ilẹ̀ owó ẹyọ tó ní kí n lọ lò ó bí mo ṣe rí. Mo bá tún sọ wípé ibo mo ti fẹ́ ráṣọ white, máa ní má worry, màá get aṣọ white fún ẹ. Ló bá tún fún mi ní ìtagbè. So gbogbo èrò ọkàn mi ni wípé mo máa lọ sí Ẹlẹ́yẹlé. My mind was just to go there and I just wanted to take pictures by the river. Kí n wọ boat, kí n ya fọ́tò, kí n hang fọ́tò yẹn sínú ilé. Nǹkan tó wù mí ṣe nìyẹn. Ó dẹ̀ ní bọ̀bọ́ kan tèmi àti ẹ̀ jọ ń tún jọ ń rìn. Then I was driving a red Matrix. Tèmi àti ẹ̀ jọ ń rìn nígbà yẹn. Jẹ́ pé a jọ lọ sí Ẹlẹ́yẹlé. Àwọn yẹn ní ẹ tí wọ́n máa wọ boat láti ya fọ́tò, 25,000 ní àwọn máa gbà. Tí yẹn bínú pé ṣe bí a kàn fẹ́ ya fọ́tò ní, kí ni nǹkan náà? Kò ṣáà ṣe pé a fẹ́ rent boat. Kò ṣáà ṣe how many minutes náà ni. Ó ṣáà di ìjà. Mo ní èmi ò jà o. I went there on a Wednesday. I ṣáà negotiate the 5,000 pé okay. Wọ́n á jẹ́ kí n wá ya fọ́tò nínú boat lórí omi ní Ẹlẹ́yẹlé River ní ìjọ Friday, which was October. I think it was maybe sometime in October ṣá, 2019. Ló bá di Thursday ní arákùnrin bá yá mọ́tò mi láti ibi iṣẹ́, ó wá bá mi níbi iṣẹ́ pé òun fẹ́ sáré débì kan, òun fẹ́ yá mọ́tò. Ló bá yá mọ́tò mi, ló bá gbé mọ́tò lọ. Ibi tí èmi ti wà níbi iṣẹ́ pé ó fẹ́ dé pẹ̀lú mọ́tò. Òun nìkan náà àwọn ọ̀rẹ́ ex-husband mi bá pè mí pé, "Ọdún, báwo ni? Ibo lo wà? Ṣé o ti dé ibi iṣẹ́?" Àwọn mo ti dé ibi iṣẹ́. "Má gba express lénìí o. Má gba express lénìí. Táyọ̀ ti sọ wípé àyàfi tó bá ní gba express, òun ni wọ́n wá ní túfọ̀ ẹ fún òun lénìí wípé ikú máa pa ẹ́ ni, pé ẹni tó bá òun ṣiṣẹ́ ti fún òun ní assurance pé kíní kan." Mo ní mo ti gbọ́. Kò pẹ́ bí call yẹn ṣe drop, òun ẹni tó wá yá mọ́tò bá pè mí pé, "Ọdúnayọ̀, I'm sorry," pé but òun l'accident ní Ọ̀yọ́ Ìbàdàn Expressway just after Ìròkò. Òun l'accident yẹn ti ṣẹlẹ̀. Pé mo ṣáà ṣẹ̀ṣẹ̀ lọ gbé mọ́tò mummy. Mo ṣáà lọ gbé mọ́tò yẹn. A ṣáà wá bá ṣe máa tow mọ́tò yẹn. The car was a write off. Mo wá padà lọ bá prophet yẹn wípé mo máa l'accident. Wọ́n ní ẹ ṣe báwọn sọ fún mi pé kí n change colour mọ́tò, wípé irú èmi báyìí a kì í wọ red, pé kí ni mo wá kan red. Mo ní, "But I love that car." Pé èmi àti mọ́tò yẹn a máa ń bára wa sọ̀rọ̀, mi ní communication, mi ní that kind of bond pẹ̀lú mọ́tò mi mọ́. Even before that car, I didn't have that kind of bond with that car. Mo máa ń communicate pẹ̀lú mọ́tò yẹn without having to know pé mo check oil ẹ̀. Mo máa ń mọ̀ tí oil ẹ̀ bá ti low just by communicating with my car. Pé ah ah, pé mo máa like mọ́tò yẹn. The car was ṣáà a write off. Mo bá ní ẹ, ó tiẹ̀ wá dá báyìí. Pé ibi tá a bá dé yìí, ó dà pé wọ́n fẹ́ kí n lọ ya fọ́tò ní Ẹlẹ́yẹlé ni. Pé in fact, Ọ̀ṣun Òṣogbo gan-an òun ni mò ń lọ báyìí. Mi ì dẹ̀ dé Ọ̀ṣun Òṣogbo rí. Àṣé wọn kì í sọ irú ẹ̀. Ló bá di wípé tí mo bá lálàá, màá rí wípé ọkùnrin kan sọ fún mi pé tó bá ti dé Ọ̀ṣun Òṣogbo, tó bá ti dé odò Ọ̀ṣun, kó tó tẹsẹ̀ bọ́, wàá gbé igbá, wàá kó oríṣiríṣi èso sínú ẹ̀, wàá sọ fún ẹni tó bá rí ńbẹ̀, wàá fún wọn lóbì, kán bá ẹ ṣàdúrà sí i kó tó gbé igbá yẹn. Tí n bá ti dijú báyìí, gbogbo nǹkan tí mo ṣáà ń rí nìyẹn. Ah ah. Báwo ni mo ṣe fẹ́ ṣe é? Kò yé mi. Mi ì dé bẹ́ẹ̀ rí, mi ì mọ bó ṣe ń dé bẹ́ẹ̀. Báwo mo ṣe fẹ́ dé bẹ́ẹ̀? Mo bá sọ fún mummy pé àlá tí mo máa, I mean, nǹkan tí mo máa ń rí nìyí, but ọkàn mi lọ sí Ọ̀ṣun Òṣogbo. Wọ́n ní rárá o, má lọ síbẹ̀ o. Tó bá lọ, o lè má padà o, o lè má ṣe o. Mo bá ní mo ti gbọ́. But lọ́kàn ara mi, mo wò pé màá wá bí mo ṣe máa yọ́ lọ tí mummy ò ní mọ̀. But I didn't know how I was going to go about it. Ó bá di December, làbúrò mi, our third born, ló bá lálàá. Luckily, èmi kọ́ ló sọ àlá ẹ̀ fún, mummy gangan ló sọ àlá fún. Ó lóun lálàá pé òun rí mi pé mo sọ fún un pé, "Ìfẹ́, ṣó dẹ̀, ṣé bí ayé mi ṣe ń lọ yìí ṣó tẹ́ ẹ lọ́rùn? O ò dẹ̀ ní kí àwọn pásítọ̀ ẹ̀ kán gbàdúrà fún mi kí nǹkan tiẹ̀ lè change fún mi." Ó ní òun wá wò lọ́kàn ara òun wípé ṣé àǹtí yìí normal ṣá? Pé òun lọ church ni. Ṣèbí Èmi tún lọ church tòun lọ. Pé ibo lòun ti fẹ́ rí pastor. Ó ní bóun ṣe kúrò níwájú mi báyìí, lòun pàdé èèyàn méje, ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta, tí wọ́n sọ fún mi pé sọ fún ẹ̀gbọ́n ẹ wípé gbogbo nǹkan tó bá fẹ́, tó bá fẹ́ kí gbogbo nǹkan tó ń wá kó tẹ̀ lọ́wọ́, kó lọ sídìí odò, kó gba onílù, kó kàn máa jó, kó máa dúpẹ́. Gbogbo nǹkan tó bá fẹ́ á tẹ̀ lọ́wọ́. Mummy ló rọ́ àlá yẹn fún. Bó ṣe rọ́ àlá yẹn fún wọn, mummy bá ní ó yá, ó yá, ó yá, ó yá, àsìkò ti tó, yá wá gbà ló wá fẹ́ lọ. Mo ní ta ni mo mọ̀ níbẹ̀? Báwo ni mo ṣe fẹ́ débẹ̀? Kí ni mo fẹ́ sọ tí mo bá débẹ̀? Mi ì mọ̀. Even though mo ń lálàá, mi ì mọ̀ nǹkan tí mo máa sọ. At that point, mo ti bẹ̀rẹ̀ sí ń wọ owó ẹyọ. Ṣé wọn, mo wò wípé he that is down need fears no fall. Ẹ ti already ń bú mi pé ológun ni mí, pé mo fògùn fẹ́ ọkọ mi ni. Ẹ ti pè mí lóníranù. Kò sí nǹkan tẹ́ ẹ ti pè mí níbi iṣẹ́. Time tó yẹ kí n reinvent ara mi náà ni kí n kúkú máa wọ owó ẹyọ mi kiri. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń wọ owó ẹyọ lọ sí ibi iṣẹ́ nìyẹn o. Bí mo bá tí mo bẹ̀rẹ̀ sí ń wọ lọ ibi iṣẹ́, nǹkan tí mo notice ni wípé ẹ̀rù tó máa ń bà mí because wọ́n máa ń ká mi mọ́ wá nà mí. I didn't have that fear again. Ṣé mo wípé bíi pé kí wọ́n fi blanket tó wà cooling kán fi bòyàn lára. I just had this blanket of calm. Mi ì mọ bí mo ṣe fẹ́ explain ẹ̀ ju pé it was a blanket of calm. Bí pé wọ́n wọ aṣọ àlàáfíà, wọ́n gbé wọ̀ mí. Pé mo kàn wò pé kò sí nǹkan tó fẹ́ ṣe mí mọ́. Even though kò ṣe pé mo ní nǹkan kan tí mo gbójúlé, mi ì lọ church mọ́, kò ṣe pé ó ní anything tí mo ń ṣe, but ọkàn mi kàn balẹ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣe mí mọ́. Làwọn èèyàn bá ní ẹ, you are wearing cowries. Do you know what they mean? Mo ní what do they mean? Ó ní àwọn ológun ló máa ń wọ cowrie. Mo ní but the Bible says in Genesis that he created everything. And when God finished creating everything, he said that everything was good. So why would you now call an object that God created evil? Mo ní even with Peter and Paul in the Old Testament, in the New Testament, the things that were called impure, that you are not allowed to touch or eat in the Old Testament, in the New Testament, the Holy Spirit told them that you should not call impure what God has called pure. Because so why would you give them a bad name? Pé èmi, ṣé èmi tí mo mọ̀ wípé mo feel calmness, àyà mi ò já mọ́, blood pressure mi drop, ó normal padà, ni màá sọ pé mo fẹ́ bọ́ cowrie, mi ì tiẹ̀ dá wọn lóhùn. Ló wá kú bí mo ṣe máa lọ sí Ọ̀ṣun Òṣogbo, mi ì dẹ̀ mọ̀ bí mo ṣe máa débẹ̀. Ìjọ́ kan, one of those days, mummy sọ pé Alpha, báwo la ṣe máa débẹ̀? Mo ní mi ì mọ̀. Mo bá wọ bedroom, mo fẹ́ wẹ̀ náà ni mo bá bu omi sínú bowl. Mo bá ní ìwọ omi o. My Bible tells me wípé the earth was without void and the waters covered the whole of the earth and the Holy Spirit hovered over the waters. That means that omi nìkan ni Ọlọ́run ò dá, tẹ́ pé a bá nílé ayé ni. Ó ní májẹ̀mú, ó dẹ̀ ní agbára tí ìwọ omi ní. Nǹkan tó wù mí láti ṣe nìyí o. Bí mo ṣe máa débẹ̀ kò yé mi, but I need to get there. Mo dẹ̀ fún mi yẹn wẹ̀, mo kàn tún continue. Mo ṣáà ń wò pé a ṣáà máa rí, màá ṣáà rí bí mo ṣe máa débẹ̀. Then my birthday came in December. Mo cowries yẹn náà ni mo tún wọ̀, mo ṣe irun, mo so owó ẹyọ yẹn mọ́rí, mo ṣe òrùka ẹ̀, mo ṣáà kó gbogbo owó ẹyọ, mo bá reinvent ara mi, mo bá bẹ̀rẹ̀ sí í pe ara mi ní the Duchess of Cowries. Ní patient mi kan tí mo ti treat láti 2009 ló bá pè mí níjọ́ birthday mi pé happy birthday o, báwo nìkan? Mo ní fine. Wọ́n làwọn sí àwọn wà around, àwọn máa yọjú sí mi káwọn tó travel. Mo ní okay. Kò pẹ́ ẹ̀, wọ́n máa tún send message pé kí n má bínú, àwọn ọ̀rẹ́ yọjú sí mi o. Ló bá tún di January, ló bá send. Ìjọ yẹn mo lọ síbi iṣẹ́ náà ni làwọn ọ̀gá mi ti sọ pé ah, we are going to organize deliverance for you. Owó ẹyọ tó ń wọ̀ yìí, wàá ṣàlàyé ẹ̀, ẹ̀mí èṣù ti fẹ́ wọ̀ ẹ́, kinní kan. Bó ṣe wá dìrọ̀lẹ́ tí mo délé tí mò ń dáná ni ẹni yìí bá tún pè mí pé ah, èwo wá tún ní owó ẹyọ tí ó tún ń wọ̀ yìí àti ìlẹ̀kẹ̀ white? Ṣọ́lọ́ṣun ni ẹni? Wọ́n ní mi ò kí ń ṣọlọ́ṣun o. Because mo rò wípé wọ́n máa sọ fún mi wípé okay, jẹ́ ká organize deliverance fún ẹ. Ẹ̀mí èṣù ti wọ̀ ẹ́. Wọ́n ní oh sure, ó dáa o. Ìwọ Ọ̀ṣun, Ọ̀ṣun ò kí ń jẹ bàbà, Ọ̀ṣun ò dẹ̀ kí ń jẹ ẹja àrọ̀. Pé bọ̀wẹ́ ṣá. Nígbà tó ti sọ pé ò kí ń ṣe ọlọ́ṣun, Mi ní láti sọ fún àwọn, mo ní ẹ jọ̀ọ́, kí ni ìyókù? Wọ́n ní kí ni nǹkan tó dé, pé kí ló bí owó ẹyọ àti ṣẹ̀ṣẹ̀ ẹ̀fun tí mò ń wọ̀. Mo ní èwo lówó ẹyọ, èwo ni ṣẹ̀ṣẹ̀ ẹ̀fun? Because ẹni tó ṣèlẹ̀kẹ̀ fún mi, mi ì mọ̀, kò mọ̀, mi rò pé òun gan mọ significance ìlẹ̀kẹ̀ tó ṣe. Ó ṣàkọwò ìlẹ̀kẹ̀ tó bá owó ẹyọ lọ ni. Ó dẹ̀ ṣe ìlẹ̀kẹ̀ ní white àti ṣẹ̀ṣẹ̀ ẹ̀fun ló lò. Wọ́n ṣáà sọ pé ẹ Ọ̀ṣun báyìí, nǹkan tọ́ṣun máa ń ṣe nìyí. Kìíní wọ́n ṣáà ṣàlàyé. Nígbà tán ṣàlàyé, màá ní à, nǹkan tí ojú mi rí nìyí. Àwọn ní okay, àwọn máa introduce mi sí ẹnìkan pé but he's very busy. Àwọn máa introduce mi sí babaláwo míì kí n lọ dá ifá ní ọ̀dọ̀ ẹ̀. Mo ṣáà dáfá first time, mo lọ bá babaláwo yẹn ní Ìjókòdó. Mo dáfá, wọ́n ní mo máa bọrí, wọ́n ní mo máa, wọ́n ṣáà, mo ṣáà ṣe, but ṣé mọ̀, that was my first time tí mo máa visit babaláwo, pé bí babaláwo ṣe máa ó yàtọ̀ sí nǹkan tá máa ń rí ní Africa Magic. Ah ah. Mo ṣáà, a ṣáà bọrí. Mo bá sọ fún wọn pé à, ọ̀rọ̀ mo ṣe fẹ́ dé Ọ̀ṣun Òṣogbo. Babaláwo yẹn bá ní à, ká má worry, àwọn máa mú wa lọ sí Ọ̀ṣun Òṣogbo. Bí a ṣe dá January 31st, 2020 nìyẹn. Ìtagbè tí mo rán àti gbogbo owó ẹyọ, a ṣáà lọ sí Ọ̀ṣun. Nígbà tá a dé Ọ̀ṣun, now this was my aha moment. Ẹ mọ̀ pé èèyàn máa débì kan ní groove tó jẹ́ pé èèyàn ò ní wọ bàtà mọ́, èèyàn máa bọ́ bàtà téèyàn á fi àtẹlẹsẹ̀ rìn. Ṣé èmi tó jẹ́ pé ojoojúmọ́ ni mo wá ń wọ bàtà, kò mọ́ mi lára kí n rìn níbi tí òkúta wà. So bí mo ṣe ń rìn tí òkúta yẹn ń gún mi lẹ́sẹ̀, mo wá ní ah, ṣé mọ̀ reflex, mo wá ní Jesus. Mo wá rò pé ṣé ó yẹ kí n sọ Jesus níbí yìí? Mo wá rò pé ah, kí ló máa ṣẹlẹ̀ tí mo bá sọ Jesus? Wọ́n bẹ̀rẹ̀ sí sọ Jesus, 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 Jesus. Mo wá rí pé ah ah, bá ṣe máa rí inú Mount Zion film àbáwọn Nollywood film, ará kankan ò sàn. Kò sí anybody tó sọ pé ta ló porúkọ yẹn bí yìí. Ah ah, mo wá rò pé really? Ah ah, no need pé every at the name of Jesus every knee shall bow, every tongue shall confess. Mi ì rí ní ìkankan tó ń bá ọ níbí ìkẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Aha! Mo rò pé okay. Ó dà pé ó ti ń jọ́ bọ̀. Wọ́n ti parọ́ fún mi. Mo rí i pé wọ́n parọ́ fún mi. Ó ti ń jọ́ pé wọ́n parọ́ fún mi. Mo ṣáà dé ìdí odò ká tó ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Mo jókòó síbẹ̀, mo ní mo fẹ́ fẹsẹ̀ kan omi yẹn. Gbogbo àlá tí mo lá, bó ṣe ṣe ìgbà yẹn mo tó realize pé gbogbo nǹkan tó ń ṣe níjọ́ yẹn, it was exactly as I saw in my dream and the instructions that that man in white told me. La bá ṣe. Nígbà tí mo dẹ̀ lọ ṣẹ́ Ọ̀ṣun, gbogbo èrò ọkàn mi ni pé mo ti dóṣù. Mi ì mọ̀ wípé ìdóṣù yàtọ̀. Assumption mi ni wípé ah, pé mo ti dóṣù Ọ̀ṣun. Mo ṣe ajé náà ní ìjọ́ yẹn ní ọjọ́ kejì ẹ̀, which was February 1. Màá ṣe ajé after 2 weeks, mo ti lọ gbé Ọ̀ṣun mi ní ọ̀dọ̀ babaláwo yẹn àtàjé. Mo ti bẹ̀rẹ̀ sí í ṣọ̀sẹ̀. Ẹni tí mo sọ yìí, Àìkúlọ́lá, ó ti fi wọ́n ti kọ́ mi bí wọ́n ṣe ń sọ obì, bó ṣe ń ṣọ̀sẹ̀. So mo ti bẹ̀rẹ̀ sí í ṣọ̀sẹ̀. So but because of my own background as a Christian, mo wò pé okay, tó bá jẹ́ pé irọ́ ló pa fún mi as a Christian and these people are real, àwọn ti tèmi gangan nìyí, ah, then that means that I can even ask many more questions. So mo lè béèrè pé ah, Ọ̀ṣun, ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, last layer wardrobe mi, òun ni mo kọ́kọ́ clean, tí mo sanitize, tí mo tẹ́ aṣọ white, ìtagbè tí mo wọ̀ lọ sí Ọ̀ṣun Òṣogbo, mo tún tẹ́ sábẹ́ kí tó gbé Ọ̀ṣun àti ajé lé lórí, kí tó tún wá gbé lé lórí, mo tún wá tún fi obì béèrè.
Àbọrúbọyè.
Àbọ̀yèbọ̀ ṣíṣe, káàbọ̀ mà.
Ẹ mo fẹ́ mọ̀ bí gbogbo ilé ń gbọ́ mi ni, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa tẹ̀síwájú.
Okay. So mo tún wá tún fi obì béèrè pé Ọ̀ṣun, are you alright with where I put you? Are you okay here? Ṣé mo ṣáà, because mo wò pé bí mo ṣe máa ń bá Holy Spirit communicate, òun ni màá ṣe máa bá Ọ̀ṣun mi communicate. Ló bá tún di ìjọ́ kan, mummy ò ṣáà, mo gbogbo nǹkan tí mo ṣáà ṣe, I told my mom. Mummy ò ṣáà dúró yìí pé lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọlọ́kọ dé yìí, ọ̀rọ̀ marriage nǹkan kan. Ló máa tún pàdé ẹnìkan, ló bá ní à pé ọlọ́ṣun lòun, ló bá ní à àwọn máa ya ẹgbẹ́ ni, ká lọ kó máa ya ẹgbẹ́. But mummy ò sọ fún mi wípé a fẹ́ lọ ya ẹgbẹ́ ni. Nǹkan tó kàn sọ fún mi ni wípé ah, ọdún ayọ̀, tó bá di Saturday o, a máa jáde o, wàá lọ ṣe ìwẹ̀ odò, a fẹ́ lọ ṣe prayer. Mo rò pé okay, ẹ já lọ. La bá débẹ̀, mo bá rí i pé ọ̀dọ̀ ìyá ọlọ́ṣun ni ní area, kí ni area yẹn náà n'Ìbàdàn, mo ti gbàgbé sí. I will remember.
Yẹ́yẹ́, gẹ́gẹ́, àbí ṣé, I can't remember now. Anyway ṣá, màá rántí ṣá. So la bá ṣe wá ń lọ láàárọ̀ ọjọ́ yẹn, mo wá gbọ́ táwọn ẹgbẹ́ mi sọ fún mi wípé tó wá jẹ́ pé wọ́n fẹ́ lọ ya ẹgbẹ́ fún ẹni ńkọ́. Mo ní níbo, èmi ò ya ẹgbẹ́ o, mo ló ti da nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. La bá débẹ̀, nígbà tá a débẹ̀, mo rí pé wọ́n ti ń ṣe èkuru, wọ́n ti ń ṣe mọ́ínmọ́ín. Mo ṣáà rí pé ọ̀dọ̀ àwọn ọlọ́ṣun ni. Lọ́ bá ní ṣé mo dóṣù? Mo ní mo dóṣù. Àwọn ní ṣo fárẹ̀ Ọ̀ṣun? Mo ní mi fárẹ̀, àwọn ló dóṣù. Pé ọjọ́ mélòó mo fi ṣe? Mo ní mo lọ láàárọ̀, mo dé lálẹ́. Àwọn ní rárá. O ò dóṣù Ọ̀ṣun. Mo ní ẹ̀ẹ́. Mo dẹ̀ ti kó oyin jẹ sọ́wọ́, mo ti fi sẹ́sẹ̀, àwọn ló dóṣù Ọ̀ṣun. Mo ní ó ti dáa, mo ti gbọ́. La bá ṣáà, wọ́n bá ṣáà dìrò ẹgbẹ́ pé wọ́n gbé sínú gbá, mo change aṣọ sí white, ká lọ gbé, wọ́n pa ẹran náà, gbogbo àṣà gbé sórí ẹ̀. Wọ́n ní kí n máa gbé lọ nìṣó ní odò. Now, torí pé Ìbàdàn ni mo gbé dàgbà, ọmọ Ìbàdàn ni mummy mi. My mom didn't expect wípé a máa rìn lójú títì kí n ró aṣọ nìkan. Ṣé mọ̀, mi ì wọ nǹkan kan, just aṣọ nìkan ni mo ró lójú títì tí ò dẹ̀ ń ṣe pé aṣọ yẹn wà reinforced. She was embarrassed. Wọ́n regret pé àwọn jẹ́ kí n lọ ṣe kinní yẹn, but èmi rí as adventure. Mo rò pé nǹkan tó bá wo anybody kó sọ, ojú ò tì mí mọ́, ojú tó lè tì mí, nǹkan tó lè tì mí lójú ó ti ṣẹlẹ̀ sí mi. Kò, mi ì rí nǹkan náà mọ́ tí ó lè jẹ́ kí ojú tì mí. A ṣáà gbé lọ, a gbé lọ sódò, bá ṣe ń padà bọ̀ ni àwọn ẹgbẹ́ mi sọ fún mi pé, "À, mo ṣé o, dúpẹ́ lọ́wọ́ mummy o, a ti ń ṣe party o." Ni mummy bá ní, "Ẹ̀hẹ́n, Alpha, ṣó mọ̀ pé aya ẹgbẹ́ ni?" Mo lẹ́gbẹ́ wo lẹ yà? Táwọn ẹgbẹ́ mi ti ń dúpẹ́ lọ́wọ́, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pé àwọn tí ń ṣe party, pé everybody ti pín sweet. Wọ́n wò mí pé, à. Wọ́n wá ní ṣe, wọ́n wá kọjú sí ìyá ọlọ́ṣun yẹn, ìyá lóríṣà yẹn wípé, ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ̀yà ẹgbẹ́ ni? Wọ́n ní ó tì o. Àpẹẹrẹ táwọn rí kò ṣeé yà, àwọn ò dẹ̀ lè ya ẹgbẹ́. So, mummy ní so, a lè ya ẹgbẹ́. Mo ní mi ò ya ẹgbẹ́. Mummy ní so ẹsẹ̀ tí ẹsẹ̀ ìyá àdúrà tó dá níjọ́sí, ó kàn dá for fun. Mo ló kàn dá for fun ni. Ẹgbẹ́ ò ṣe é yà, ẹ fi mí sílẹ̀. So lẹ́yìn yẹn, mo wá bẹ̀rẹ̀ sí í wá pé, ah, mo gbọ́dọ̀ dóṣù Ọ̀ṣun. Because even before, kán tó sọ fún mi pé mi ì tí dóṣù Ọ̀ṣun, mo sì sọ fún Àkúrẹ́ọlá ńgbà yẹn wípé, ah, wípé ó dàbí wípé orò tán ṣe fún mi ò pé, pé I still feel that there is something wrong. Bí mo ṣe yẹ kí n feel connection tó yẹ kí n feel pẹ̀lú Ọ̀ṣun, I have that connection, but kò strong. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo bí mo ṣe ń ṣe yẹn náà, mo sì máa ń lálàá wípé bí mo wà ní beach, ó wá dàbí wípé waves omi yẹn òun ni mo fi ṣe aṣọ. Bí àwọn waves, bí omi yẹn ṣe ń wá tó ń lọ, òun ni design aṣọ tí mo wọ̀ change, but omi ni mo wọ̀. Lẹ́yìn yẹn mo tún lálàá wípé, okay, yes, kí n tó dóṣù Ọ̀ṣun, òun ni mo lálàá yẹn wípé a fẹ́ ṣe party ní ilé wa. So catfish la wá fẹ́ fi ṣe party yẹn, a fẹ́ ṣe grilled fish. Pé so àwọn ẹja yẹn ti kún drum, pé ká bẹ̀rẹ̀ party. Bí àrá kan ṣe sán nìyẹn tí gbogbo ẹja yẹn bá fọ́nká sínú ilé. The whole house was flooded. Èmi wá wọlé, mo wá rí ìkan nínú àwọn ẹja yẹn, ó wá dàbí wípé olórí àwọn ẹja yẹn ni. Ó wá ń sọ fún mi wípé, "Jọ̀ọ́, ṣàánú mi, bá mi ṣa àwọn ọmọ mi, má jẹ́ kí wọ́n kú." Mo ṣáà bẹ̀rẹ̀ sí ń ṣà. Ẹja yẹn ni mo wá mú dání. Òun lá wá sọ fún mi pé ẹja kan ti bọ́ sí ẹ̀yìn bed níbí, ẹja kan ti bọ́ sí ẹ̀yìn bucket níbí. So gbogbo ibi tí àwọn ẹja yẹn fọ́nká dé, òun ni mo lọ ti ṣà wọ́n níkọ̀ọ̀kan tí mo kó wọn padà sínú drum, tí mo wá gbé wọn padà sí ìdí odò, tí mo wá dà wọ́n padà, tí olórí ẹja yẹn wá sọ fún mi pé, "À, ó ṣe gan-an." Now, nígbà tí mò ń ṣa àwọn ẹja yẹn nínú ilé, tí mo bá dé àwọn yàrá kan, á ní, "Wá lu ògiri níbí yìí, ire ẹ̀ kan wà níbí yìí tí wọ́n rì mọ́ sí, tí wọ́n rì síbí yìí, tí bàbá ẹ̀ rì síbí, yọ ọ́ jáde. Itọ́ ẹnu mi fi pò ó, kó rín mọ́lẹ̀, kó bàjẹ́ kí ire yẹn kó lè tẹ̀ ẹ́ lọ́wọ́." So gbogbo bá mo ṣe ń rescue àwọn ẹja yẹn, òun ni ó tún fi pé à, ibí yìí abẹ́ ilẹ̀ lọ́ fi sí. So bó ṣáà ṣe ṣẹlẹ̀ nínú ojú àlá yẹn nìyẹn tí mo wá fi lọ dá àwọn ẹja yẹn padà sí odò. Nígbà tí mo wá fẹ́ dá àwọn ẹja yẹn padà sódò tán, olórí àwọn ẹja yẹn wá sọ fún mi pé, à, pé mo ṣé o, pé gbogbo nǹkan tí mo bá ń fẹ́ á máa tẹ̀ mí lọ́wọ́, pé mo ṣé, pé mi ì jẹ́ kí wọ́n pa òun àti àwọn ọmọ òun. Bí mo ṣe jí nìyẹn. Nígbà tí mo jí tí mo rọ́ àlá yẹn fún Àkúrọlá, Àkúrọlá ní, "That is your call. Ọ̀ṣun has just called you."
Lẹ́yìn yẹn, òun ni mo ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe Ọ̀ṣun. Lẹ́yìn ìgbà tí mo wá ṣe ti tọ̀rọ̀ ẹgbẹ́ tó ń sọ pé mi ti dòṣù, mo ṣẹ̀ wá wò pé okay, mo gbọ́dọ̀ dòṣù. Mo wá dóṣù ní August 18, 19 and 20, 2020. Òun ni mo ti lọ dóṣù ní Òṣogbo lọ́dọ̀ Ààrẹ Asùnyẹ̀rẹ̀ Fálọ́wọ̀ Fákáyọ̀dé Ọ̀yáṣògo. Lẹ́yìn ìgbà tí mo wá dóṣù Ọ̀ṣun tán, mo wá tún rí wípé nǹkan tún yàtọ̀ in the sense that mo peace tí a máa ń sọ nínú Bible tó máa ń sọ wípé, "And the peace that passes all understanding, may it be with you." I discovered that I never had that peace as a Christian. I had that calmness and that peace nígbà tí mo wọ ìṣẹ̀ṣe tán. Láàárín ẹ̀, ó ní cousin mi kan náà tí ó wà nínú oyún. Nígbà tí mo dóṣù Ọ̀ṣun tí mo padà dé, òun náà sọ pé ó bímọ, ó wà ní coma, Kẹ́hìndé padà, Táyé dúró, ta ṣáà ń sáré kiri, ta ti ń sáré kiri. Ó ní prophet kan náà tí mo sọ wípé lálákọ̀ọ́kọ́ tó ní ọmọ ọ̀já ni ọkọ tí mo fẹ́, pé a sì máa sọ ara wa. Mo bá padà lọ bá ìyẹn pé à cousin mi, ó ní kí n má worry, àwọn wà lórí òkè, ó máa yè, ó máa ṣe. Níjọ́ yẹn ni máa yẹn bá pè mí, Prophet Olúwa pè mí, ló bá pè mí wípé à, doctor, mo lálàá kan sí yín, ẹ ní message, ẹ yọjú sí mi ní church office. Mo ní ṣé ẹ lè send it as voice note ni? Wọ́n ní rárá o, ẹ gbọ́dọ̀ yọjú ni. Èyí mi dẹ̀ sọ fún mi pé máa yìí ń bá oníbàárà ẹ̀, ó ti ń bá olè bọ̀. Mo dẹ̀ pé Àìkúlọ́lá níjọ́ yẹn, mo sọ fún wípé à, pé nǹkan tí Prophet John sọ nìyí o, mo dẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ, but I'm still going to go. Mo bá ṣáà débẹ̀, ló bá sọ wípé à, báwo ni, pé à, ìjọ yẹn ló dẹ̀ ṣe burial cousin mi tó sọ pé kò ní kú. Ìjọ yẹn ló ṣe burial ẹ̀ ní Ukraine. So ó wá ló bá ní, ah, doctor, kí ló ṣe yín? Ah, ojú yín kọ́rẹ́ lọ́wọ́. Mo ní kò sí. Mo ní how far pẹ̀lú ọ̀rọ̀ cousin mi, ṣẹ̀ṣẹ̀ bá mi pray? Àwọn náà ṣì pray, ẹ má worry. That day was a Thursday, that was a Wednesday. Before Friday, á pè yín, ẹ máa gbóhùn ẹ̀. Mi sọ̀rọ̀. Ló bá ní, so kí ló ṣe yín, doctor? Ẹ, ojú yín dọ̀. Ṣé ẹ wá gbórí lé mi láyà? Mo ní bí mo ṣe gbórí lé yín láyà lánàá. Ah, ó ní ó dáa, jẹ́ kí n gbórí sí ẹ láyà. Mo ní bẹ́ẹ̀ ṣe gbé sí lánàá. Ó ní I'm just trying to cheer you up. Mo ní cheer you up how? Bí mo ṣe dìde nìyẹn pé aláwo lẹ fẹ́ sọ fún mi. Ló bá ní ẹ, òun lálàá wípé màmá mọ́mì wípé wọ́n pe òun, wọ́n ní gbogbo owó ẹyọ tí mò ń kó sórí wípé kò dáa, pé àwọn wá wá pé mo rán owó ẹyọ yẹn mọ́ each strand of my hair, pé ṣùkú ni mo dì, mo wá rán owó ẹyọ yẹn mọ́, pé àwọn wá mú scissors, àwọn wá ń gé. Mo ní ṣé lè describe grandma mi? Wọ́n náà lè describe ẹ̀. Obìnrin yẹn ó pupa, ó slim. Mo ní màmá mọ́mì, ó ní ẹ̀. Mo ní mo ti gbọ́. Number one, irọ́ ni, bí ìyá màmá mi ṣe rí kọ́ nìyẹn. Bí mo ṣe dìde, mo ṣe wá dìde pé mo fẹ́ lọ, wá ní, ah, come, let me kiss you. Mo ní kiss who? Mo ṣe dìde, bó ṣe lọ ti ilẹ̀kùn ọ́fíìsì ẹ̀ nìyẹn pé kí ni nǹkan tí mo bá fẹ́ ṣe lénìí máa ṣe. Àmọ́ ní kò burú. Mo ṣe gbé fóònù mi nìyẹn tí mo ní, ah, I'm going on Facebook Live now. Gbogbo àgbáyé lá mọ nǹkan tá a sè tí ilé fi jóná. Tó bá ní ẹ, kinní kan, I'm just missing my wife, I'm lonely. Ah, mo ní ẹ̀hẹ́, so kí wá lè ní, èmi ní gàrí. Nígbà tó miss wife ẹ, ibo ni wife ẹ wà tó lè lọ bá? So bó ṣe wá tún fẹ́ dì mọ́ mi, mo kàn yọná létí ẹ̀. Mo bá kúrò, ló bá ní ẹ, mo mọ̀ wípé ẹ̀mí Ọ̀ṣun tó wà nínú ẹ yẹn, òun ló jẹ́ kó máa rude sí mi tó fi acknowledge spirit of God. Mo rò pé spirit of God tó fẹ́, spirit of God ló fẹ́ kó bá mi sùn àbí? Mo ṣáà yọná létí ẹ̀, mo kúrò. For me, that was the last link that I would say that I had for anything that had to do with Christianity. Because, you know, pẹ̀lú gbogbo journey mi lórí ọ̀rọ̀ ọlọ́kọ díẹ̀, ẹ̀ wá gbogbo yẹn wá lọ, I filed for divorce ni wọ́n ṣáà láàárín ẹ̀, mo discover wípé àṣé ọkọ mi ó fi nǹkan sí oúnjẹ fún mi, ó fi nǹkan sí bàtà fún mi, ó fògùn. Okay, ó wá ń sọ kiri wípé àjẹ́ ni mí, wípé gbogbo nǹkan tóun ṣe, nǹkan táwọn fi sóúnjẹ, nǹkan táwọn fi bá mi sùn, kò sí èyí tó ṣiṣẹ́. One day, he put his phone underneath the driver's seat of the car. Ó fi sí flight mode, ó fi sí record.
Bí kò lè gbọ́ conversation, but I found the phone. Mo wá rí the other recording tó ti ṣe. Mo wá rí tó wá ń bá wòlíì kan sọ̀rọ̀ wípé alpha mi ì fún ní gift rí, wípé á dẹ̀ máa suspect ọmọ yẹn ní fura gan. Báwo ni kò ṣe ní sọ ẹ má worry, tí ẹ bá ti bàtà yẹn a ti fẹ́ parí iṣẹ́ orí ẹ̀, ọjọ́ 7 ni ó ti fẹ́ pé, tó bá ti wọ̀ ọ́, tẹ́ bá ti gbé fún ẹ wá gbà á, kó tó bá ti wọ̀ ọ́, tí dókítà bá ti wọ̀ ọ́, kí nǹkan tí mo ní kẹ́ máa bá kẹ́ fi máa bá sùn yẹn, tẹ́ bá ti fi bá sùn, tẹ́ dẹ̀ fi nǹkan tí mo ní kẹ́ fi sí kọfí fún, nǹkan tẹ́ bá fẹ́ kó ṣe lá máa ṣe, ẹ fọkàn balẹ̀. Guess what? Àárọ̀ ọjọ́ yẹn gangan ni mo wọ bàtà yẹn lọ bí iṣẹ́. So bí mo ṣe mọ̀, bí mo ṣe rí, I was shocked, ẹ̀rù bà mí. Nǹkan tí mo dẹ̀ notice ni pé ìjọ́ yẹn, nígbà tí mo lọ síbi iṣẹ́, I felt kind of sick, not sick, ẹ mọ̀ téèyàn bá lo oògùn malaria téèyàn kàn weak. That was how I felt. I didn't feel like eating. I just had this urge to drink water. So omi nìkan ni mò ń mu níjọ́ yẹn. Mo dẹ̀ rántí pé bọ̀bọ́ yẹn ń pè mí lemọ́lemọ́, "How are you? Ṣé kò sí wàhálà? Are you fine?" Àṣé ó kàn try láti check iṣẹ́ tó ṣe ni. So nígbà tí wọ́n ti lé mi jáde, tá ti separate, mo ti file fún divorce, wọ́n ti fẹjọ́ sùn church, tí church, àwọn church elders ti pè mí, tí wọ́n á sọ fún wọn pé ẹbí, ṣé kò fi oògùn sí bàtà fún mi? Ṣé kò fi nǹkan bá mi sùn? Ó ní ẹ òun ò fẹ́ kí anybody, nǹkan tóun nìkan bá sọ fẹ́mi nǹkan lòun fẹ́ kí n máa ṣe. Lọ́ba ní ṣé nǹkan tó ń kọ́ ẹ ní Bible school nìyẹn? Pé is that what you were taught in Bible school? Pé ah, pẹ̀lú gbogbo ìyẹn o, àwọn ò lè ní kí n má go ahead with the divorce, pé àwọn yọ̀ǹda mi kí n go ahead with the divorce. Ló bá bú sẹ́rìn, ló bá ní ṣe rò pé lásán òun ni ó kúrò ní UK tó wá fẹ́ mi ni? Ṣe rò pé lásán ló wá fẹ́ mi ni? I will do everything within and beyond my power to ensure that she remains my wife. Nígbà tó sọ yẹn fún wọn, the following Sunday, mi ò mọ̀, èmi tún lọ church. Làwọn church elders bá pè mí wípé, "Ah, doctor, ìwọ àti ta lẹ jọ wá church lé ní?" Mo lémi àtàbúrò mi. Wọ́n ní, "That's good. Ọkùnrin ni àbí?" Mo ní, "Rárá, obìnrin." Wọ́n ní, "Ọkùnrin kankan ò tẹ̀lé ẹ wá?" Mo ní, "Rárá." Wọ́n ní, "Ha, ó máa better tó bá ní wá church mọ́, torí nǹkan tí Táyọ̀ sọ nìyí, and we see that he's a very violent person. He can do and undo. Á better tẹ́ bá wá church mọ́ for your safety." Now note, they didn't say that, "Ah, doctor, fọkànbalẹ̀, nǹkan tí Táyọ̀ sọ nìyí o." But the Proverbs 18 says, 18:10 says that the name of the Lord is a strong tower, the righteous runs into it and they are safe. Wọn ò sọ yẹn fún mi. Wọn ò sọ wípé, "Ah, doctor, ẹ fọkànbalẹ̀, the Bible says that though the enemy comes in like a flood, the spirit of the Lord will raise a standard against it." Wọn ò sọ yẹn. Nǹkan tó ń sọ ni pé for your safety, ẹ má wá church mọ́. So I discovered that the deliverance that I needed was not going to be in the church. Mo wá discover wípé gbogbo tí mo bá lọ dáfá, tí mo bá dáfá lọ́dọ̀ babaláwo, tí mo dáfá lọ́dọ̀ olúwo, tó máa sọ wípé ẹ àwọn rí kú láti ọwọ́ ayékùnrin, tí wọ́n ní òkè, ṣé ẹni báyìí ni, ṣé Táyọ̀ ni? Wọ́n ní Táyọ̀ ni. Kí la máa ṣe? Wọ́n ní ẹ ká rúbọ kíkú náà kó má bàa wá, kí gbogbo nǹkan tó bá ń ṣe kó má bàa ràn mí. There was never a time tí wọ́n ever sọ wípé ó yá, ẹ jẹ́ á ṣe é kó lè dálé lórí ọ̀, káwa náà ṣe títí wa, káwa náà sàsí. There has never been a time. Mi ì sọ wípé situation ò kí ń warrant kéèyàn sàséyàn, but the fact that Ifá and Ìṣẹ̀ṣe recognizes that anything téèyàn bá ṣe ó ní repercussion, ó ní ripple effect. Ẹ tó wá máa sọ pé òun tiẹ̀ fẹ́ báyàn sàséyàn, òun náà mọ̀ wípé òun gan gbọ́dọ̀ decide láti jẹun gbọ́n ẹ̀, á dẹ̀ tilẹ̀kùn gbọ́n ẹ̀. Ó ti láwọn ẹ̀rọ tóun gan máa lò just in case it backfires, because it has a side effect. But they never talk about pé let's ẹ jẹ́ á ṣe nǹkan sẹ́ni yìí kóun náà ṣe. Mo wá rántí wípé ó tún ní Ifá kan, I can't remember the name now, tó sọ wípé kíkú má pa ẹni tó jí tó ń dáni lóró, tó bá jí ká máa ríra wa, kí àrùn má ṣe ẹni tí ó jí tó ń gbìmọ̀ ọ̀kà níkùn, pé nígbà tá a bá ṣe tán kó rí wa. Ó jẹ́ kí n realize wípé Ifá realizes that you don't gain anything by someone dying. You don't gain anything by saying that, okay, mo fẹ́ fìyà jẹ ẹni yìí náà. Nǹkan tẹ́ni yẹn rán sí ẹ kó má ti ràn ẹ́, kó má ṣe bọ́.
Kó máa ṣe gbogbo nǹkan tó bá yẹ kó ṣe, kó gbọ́ràn, kó pa èèwọ̀ mọ́, and things will go smoothly. Not smoothly, but at least things will be fine. Now, and then another thing tí mo tún realize ni wípé in Christianity, you are assured of once you give your life to Christ, you don't have any problem. When you have a problem, they'll automatically assume that you're a sinner. They automatically assume that èèyàn ti ń ṣe nǹkan kọ̀ọ̀kan, èèyàn ti ń ní ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan. But in Ìṣẹ̀ṣe, I got to discover that tí nǹkan bá rí bákan, nǹkan téèyàn rò pé ó jẹ́ ibi, in a few years' time, èèyàn lè rí i pé ire ni, pé àṣé kiní yìí ò kì í ṣe ibi. It's just that at the point nígbà tó ṣẹlẹ̀, ó jọ ibi ni, ire ni kiní yìí. Or tibi tire ni, ibi lóòótọ́ ẹni yẹn fi ṣe ibi fún wa ni, but ó sì máa rí ire inú ẹ̀. Ire wà nínú ibi, ibi wà nínú ire. Mo discover wípé gbogbo God, the God that got a job at Shell, at ExxonMobil for Mr. A, come and do my own. Ṣé ibi tó ríran ẹ nìyẹn? Ṣé ibi tó yẹ kó wà nìyẹn ni? I got to realize that in Ìṣẹ̀ṣe, Ifá recognizes that everybody has got their path. And bí tàmẹ̀dù ṣe yàn kọ́ ni lágbájá ṣe yàn. And mi lè sọ wípé àtorí pé bí lágbájá ṣe ṣetán school, òun ló ti ríṣẹ́, kémi náà, èmi náà gbọ́dọ̀ ríṣẹ́. Or a jọ ríṣẹ́ nígbà kan náà, lágbájá marry, kémi náà ti tètè marry, or kí n ra mọ́tò. Oníkálukú ló ní path ẹ̀. Another thing tí Àkínọlá sọ fún mi nígbà tí mo fẹ́ wọ ìṣẹ̀ṣe was that, ah, ṣé ń ṣe pé wọ́n máa ní kí n wá fi ọmọ dájọ́ tán ní, wọ́n á ní rárá o, pé báwọn á ṣe ní kó pa ọmọ láti fi rúbọ. The highest tí Ifá lè gbà lọ́wọ́ ẹ̀ is ewúrẹ́. Pé tí o Elédùà bá wá ṣòwò fún ẹ o, tó wá wù ẹ́ o, o lè wá decide pé okay o, ẹlá òun ni mo fẹ́ fi bọ Ifá mi. Or èyí tí màá fi lo ewúrẹ́ kan, mo fẹ́ lo méjì, mo fẹ́ lo 16. Pé ẹ̀hẹ́n, bí Elédùà bá ṣe ṣe ọlá fún ẹ sí ni. Pé but there is nothing about human sacrifice. And then nǹkan tó dùn mọ́ mi ní jù, tó dùn mọ́ mi nínú jù láyé yìí is my discovery that Èṣù is not Satan. Mi ì lè káyé ìgbà tí mo wọ ọjà Alẹ́ṣinlọ́yẹ́ nìbàdàn, tó jẹ́ pé màá kàn wọ shop, àwọn kan kàn máa sọ̀rọ̀ pé Ọlọ́run má jẹ́ a rí èṣù, màá dẹ̀ yí sí wọn, Èṣù is not Satan. And I'll start telling them that this is why Èṣù is not Satan. The Bible says in John 10:10 that the thief comes to kill, to steal and to destroy. The devil is the thief. But ní ìṣẹ̀ṣe, èṣù láàlú, ọlọ́rọ̀ ń sun imí, èṣù ń sun ìfun. Ẹni tí ó ti ṣẹ̀, táwọn tí wọ́n ti ń dá sẹ̀ríà fún pé ìwọ à, ìfun ẹ ló máa ṣukú, tó dẹ̀ lọ bẹ̀bẹ̀, tó dẹ̀ lọ túbá nídìí èṣù, tó rúbọ, téṣù dẹ̀ lọ bá àwọn ìyá mi, tó dẹ̀ ń sun ìfun pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, tó gbé àwọn ẹni tó ṣẹ̀ wọ̀, tí wọ́n dẹ̀ rò pé àjá túwọ́ lọ́rùn ẹ̀. Ṣé iṣẹ́ alágbàwí kọ́ ló ṣe yẹn? Mo ní okay, nígbà tí èèyàn bá lọ dáfá tí wọ́n sọ pé à, ire ń bọ̀ o, ire ajé ló ń bọ̀ o, ta ni ire ajé ń bọ̀ wá fún? À, ire ajé ń bọ̀ wá fún ọdún ayọ̀ mi ni. À, kí ni kí a fi ṣe ìbọ kí ire ajé náà fi tẹ̀ wá lọ́wọ́? À, èkuru ni o, èkuru ní kẹ́ fi ṣe bọ́. Ta ló máa gbà? Èṣù ni. Ẹ dẹ̀ ṣe ìbọ, ẹ gbé sídìí èṣù. Ajé wá ń bọ̀, ó dé junction kó tó dé ilé ayé, at the entrance ilé ayé, pé à, ìwọ ire ajé, ibo ló ń lọ? Ó pàdé èṣù. À, mò ń lọ sọ́dọ̀ ọdún ayọ̀ mi ni o. À, dúró náà kó jẹ kúrú kó ṣe. Wọ́n jókòó, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ibo ló sọ pé òun lọ ná? Ọ̀dọ̀ ọdún ayọ̀ ní. Tètè tètè máa lọ, òun ló gbé kuru wá, tètè máa lọ, ó ti ń retí ẹ. Àbí èèyàn dáfá, wọ́n ní à, ikú la rí yìí o, kí la máa ṣe tí ikú yìí á fi sé sí ọ̀run? À, kíní lẹ máa lò, eku méjì ni àti kíni àtobì, ó dáa, já gbé eku lọ, já ṣe ẹgbẹ́ sídìí èṣù. Eku, ikú dé, ibo ló ń lọ? Ọ̀dọ̀ lágbájá ọmọ tàmẹ̀dò ni. À, dúró náà kó jẹ, ó ti ó ṣe eku nìyí, ṣé wàá jẹ? Àbẹ́kọ nìyí, ṣé wàá jẹ? Ó ti jẹ. À, ó tún jàkàrà lé, ó dáa bẹ́ẹ̀ ni. Ibo ló sọ pé òun lọ? Ọ̀dọ̀ lágbájá. À, òun ló gbé àkàrà wá, òun ló gbé eku wá. Ṣé èèyàn máa ń jẹpo èèyàn, kéèyàn jata èèyàn, kéèyàn tún pààyàn ni? Òótọ́ ni o. Ikú á dẹ̀ tún bá titi ẹ̀ lọ. Mo ní how then does that now tally? Does that now align with you now saying that Eshu is the same as Satan in the Bible? What were the criteria that was used that made you feel that, okay, these two people have the same characteristics and so we'll give them the same name? No, There wasn't that. Whatever reason Samuel Ajayi Crowther had, I'm sure that he probably knows the truth by now. Mo dẹ̀ máa ń jẹ́ kó mọ̀ wípé Èṣù is the best ally anyone can have. Pé èèyàn sọ pé Ọlọ́run má jẹ́ àréṣù, àṣẹ réṣù. Pàdí mi lèṣù, alágbàwí ni. Òun kọ́ ló máa jẹ́ kí ire tí mò ń wá kó tẹ̀ mí lọ́wọ́ ni. Pé òun ló máa jẹ́ kí àwọn tó bá robi sí mi, òun ni kò ní jẹ́ kí ibi yẹn kó dọ́dọ̀ mi náà. Pé so èmi ò gbàgbọ́. So àwọn ire àwọn èèyàn tí mo lè sọ fún tí mo bá dé ọjà, òun ni mo máa sọ pé, ah, anywhere tí mo bá lọ, Èṣù is not Satan. And lẹ́yìn ìgbà tí mo dóṣù Ọ̀ṣun tán ní August 2020, I lost my cousin, a few other things ṣẹlẹ̀ ni mo bá tún lọ dáfá ní 1st of September 2020, ni wọ́n bá ní wáyé pé Ọ̀kànràn wọ́n rí ni mo dá. Lọ́ bá ní pé bàbá mi ń fi ikú wá olórí ọlọ́jà ìyá mi kiri, pé ẹni yẹn gbọ́dọ̀ tẹ̀fá within 16 days. That was the 1st of September. Mo dẹ̀ ṣẹ̀ dóṣù Ọ̀ṣun tán ní August 18, 19, 20, tẹ́ bá rántí. Ah ah. Mo gba leave níbi iṣẹ́, mo á wò pé báwo mo ṣe fẹ́ tún gba leave, ibo mo tún ti fẹ́ rí owó tí màá tún sọ pé mo fẹ́ lọ tẹ̀fá. Meanwhile, ìgbà tó ń sọ pé olórí ọlọ́jà, kí n tẹ̀ tó mọ̀ pé èmi gan ló yẹ kí n lọ tẹ̀fá, mo ní okay, ibi iṣẹ́ mummy, manager mummy ní company mummy, òun ni wọ́n bá sọ̀rọ̀. Wọ́n bá ní kí mo ń sọ. Mo ní olórí ọlọ́jà náà, as in the manager. Wọ́n ní rárá o, àkọ́bí ìyá mi. Àmọ́ lèmi àlè àkọ́bí ìyá mi. Wọ́n ní ẹ, ìwọ ni, o gbọ́dọ̀ tẹ̀fá. Ah ah. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Èmi àti Àìkúlọ́lá yìí náà ni la bá tún lọ kiri pé ah, kí la fẹ́ ṣe o? Ibo ni ká yà? Ibo ni ká lọ? La bá ṣà lọ bá olúwo mi, Mọ́gàjí Dr. Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé. Nígbà tí a lọ bá wọn, wọ́n ní ẹ ká máa wò ó, ìjọ́ wo la máa ṣe. A ṣáà wò pé bóyá a máa ṣáà máa wá time, ibo mo ti máa rówó. Mo ti pe account officer ní cooperative ní microfinance bank pé mo tún fẹ́ yá owó. Báwo mo ṣe fẹ́ gba leave níbi iṣẹ́ mi mọ̀. It was a Thursday. Ló bá di ìrọ̀lẹ́ Thursday ní National Association of Resident Doctors ló bá ní a ti fún federal government ní ultimatum 21 days, wọ́n jẹ wá ní arrears, wọn ò dẹ̀ tí ì san arrears yẹn, so therefore we are starting an indefinite strike on the 4th of September 2020. Bí mo ṣe polówó nìyẹn pé ìjọ Monday yẹn la máa bẹ̀rẹ̀. 4th of September ni mo wọ gbódù, 4th of September 2020. Mo tẹ̀fá, mo ṣetán ní Wednesday. Wednesday mo fi á jẹ́ ń sinmi díẹ̀ kí n enjoy ara mi kí n tó padà lọlé. Mo padà délé ní Thursday. Bí mo ṣe ń délé, ó ní mò ń gba alert for federal government, arrears wọlé, ìlọ́po mẹ́ta owó tí mo fi tẹ̀fá òun ni owó yẹn. Bẹ́ẹ̀ náà ni message mi wọlé wípé ẹ since federal government ti sanwó, the strike is hereby called off, we resume work first thing Monday morning, 8 a.m. Monday morning. Nígbà tí mo pe olúwo mi tí mo sọ fún wọn, wọ́n ní lóòótọ́ ni Ifá fẹ́ kí n tẹ̀fá, and inú Ifá mi, inú odù tó bí mi náà, òun ló ti yọ orúkọ yẹn pé Ifá tó sùn lé, torí pé mo rí wípé Ifá ó tó sùn lé. Bí ọ̀rọ̀ bí owó tí mo fi tẹ̀fá fi jáde, owó tí mo yá tó fi jáde tí mo rí nílọ́po mẹ́ta, bí mo ṣe ṣe tí ò ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ gbàyè, tí ń ṣe pé wọ́n rí mi bí ìsáǹsá pé mi ì níṣẹ́, mi ì ní iṣẹ́ ṣe níbi iṣẹ́, tó jẹ́ pé ojú ò tì mí níbi iṣẹ́. Ifá ló ṣe o, àwọn igbarúnmọlẹ̀ ló ṣe, àwọn Ọ̀ṣun ló ṣe. Ọ̀ṣun náà òun ló ti fún mi lórúkọ Ọ̀ṣun ṣe é tán, because mo rí pé Ọ̀ṣun ni ó tán, Ọ̀ṣun àti Ifá òun ni wọ́n tán gbogbo wàhálà tí mo ti ń forí jágbọ̀. Nígbà tí mo wá tẹ̀fá tán, wọ́n ní à Ọbàtálá o, Ọbàtálá wà nínú, Ọbàtálá ni àdìmú nínú Ifá ẹ, o sì máa ní láti dóṣù Ọbàtálá. Màá ní okay, Ọbàtálá, báwo lọbàtálá ṣe rí? Wọ́n ṣà ní àwọn ló máa ń wọ white, òun ló máa ń ṣe kinní. Àmọ́ ní ẹ̀ mi ò Ọbàtálá rí. Mo bá sùn jọ́ yẹn, mo bá lálàá, mo bá rí pé àṣé ọba, èmi àti Ọbàtálá la jọ máa ń ṣe discussion tí mo sọ fún yín when I was a student. It was the old man in white tá jọ máa ń ṣe discussion. We used to take walks together. Àṣé èmi àti Ọbàtálá la jọ máa ń rìn. So all along, I thought it was an angel. It was not an angel. I discovered that even though church lọ bí mi sí, àwọn òrìṣà mi wọn ò fi mí sílẹ̀, wọn Wọn ò jẹ́ kí n jìyà. Nígbà tí mo wá discover tí Táyọ̀ sọ wípé lásán kọ́ ni mo fi dé láti UK láti wá fẹ́ òun, ìjọ́ yẹn mo sunkún sùn. I was so upset wípé ẹ̀ẹ́n, ṣé wọ́n fi oògùn fà mí wá ni? Báwo mi ṣe mọ̀? Àbájọ mi ì dúró ṣe graduation. Mo kàn gbé box, mo pọn ọmọ sẹ́yìn, mo dẹ̀ ń bọ̀. Mi ì kó ẹrù mi jáde gan. Wọ́n donate gbogbo ẹrù mi sí Salvation Army ní Sheffield ni. Pé abájọ, that explains it. Kí ni nǹkan tí mo wá ṣe ní Nàìjíríà gan-an? Mo ṣe inú ó dùn mí gan, mo bá sunkún sùn. Nígbà tí mo sunkún tí mo sùn, mo bá lálàá. Ìyá tó ní kí n fi owó ẹyọ sára níjọ́sí ló bá sọ fún mi wípé kí ló dé tó ṣe ń sunkún? Àtọ̀kẹ́, kí ló dé tó ṣe ń sunkún? Ìbá jẹ́ pé ìwọ ò fi owó ẹyọ sí ara bá bí mo ṣe sọ fún ẹni, ò bá dọ̀run kó tó mọ̀ ọ́ tọ́. Ibi torí pé o fi owó ẹyọ sí ara tó gbọ́ràn, òun ló ṣe ń rí gbogbo ẹ̀ yìí. Kò sí nǹkan tó yẹ kó fi sunkún, ó ti ṣẹ́gun wọn. Ó ti ṣẹ́gun wọn. Bí mo ṣe jí nìyẹn, bí mo ṣe jí, mo bá sọ fún mọ́mì pé àlá tí mo lá nìyí. Àwọn ní ẹ, a ti ṣẹ́gun nìyẹn. But nǹkan tí mo rí, nǹkan tí mo dẹ̀ realize is that tí there is tó máa sọ pé èèyàn ń wọ ìṣẹ̀ṣe àbí èèyàn dóṣù òrìṣà àbí èèyàn tẹfá, some people might see it as a fad, some people might see it as the in thing, but I've come to realize that tí èèyàn bá ṣe é genuinely, tó dẹ̀ jẹ́ wípé èèyàn fi ọkàn ṣe é, nǹkan tó máa ń kọ́kọ́ ń ṣe fúnyàn ni wípé ó máa ń kọ́kọ́ lọ́ra ẹ̀mí èèyàn, because àìkú bá ṣe máa ń sọ, òun ni olórí gbogbo ire, òun ni bàbá ní lótùfẹ̀. Kí n tó tẹfá, kí n dẹ̀ tó dóṣù Ọ̀ṣun, ìgbà míì màá ti lọ gbọ́mọ mi ní school, tẹ̀mí ara ní ó yá, lọ gbé ọmọ yẹn lọ sọ́dọ̀ Táyọ̀ báyìí, tí màá ti dé iwájú ilé wọn, tí màá wò pé kí ni mò ń wá níbí, tí màá dẹ̀ tún kúrò ńbẹ̀. Ìgbà míì mo lè máa wa mọ́tò ní àárín Òjé, ní títí Òjé, that Òjé road, tí ẹ̀mí ẹ̀ mo lè wá, ó ti ṣẹlẹ̀ sí mi rí, jẹ́ pé màá wà ní traffic, tẹ́mi á ní pa mọ́tò, paná mọ́tò, kó jáde síta, kó bọ́ aṣọ, kó dẹ̀ máa sáré lọ ní ìhòòhò. Màá dẹ̀ ti paná mọ́tò, màá fẹ́ ṣílẹ̀kùn mọ́tò, bá rò pé ah, kí ló tí màá ṣe bọ́ṣọ ní ìhòòhò tí màá máa sáré? That's not done. Mo ṣẹ̀ realize ni pé àṣé wọ́n lo remote ni, pé so even though mi ò dóṣù, mi ò ṣẹ́ Ọ̀ṣun, just by virtue of that cowrie tí ò ń ṣe wípé mo fi sórí òrìṣà kankan, just that pé mo gbọ́ràn, ó go a long way láti yọ mí nínú wàhálà, láti yọ mí nínú ọ̀fìn tí ò jẹ́ kí àwọn ọmọ mi kí wọ́n di ọmọ lọ́mọ, tí ò jẹ́ wípé ìyá mi ló ń ṣèyá wọn nísìnyí, tí ò jẹ́ wípé wọ́n kàn ìyá mi ní eyín ọ̀kan tó sọ pé olódì mi ti lọ. Mo dúpẹ́ o, mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé oore tí Ifá ṣe fún mi, oore tí Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ṣe fún mi, oore tí Ọbàtálá ṣe fún mi, Elédùà má jẹ́ kí n láéláé sọ wípé Jésù ló ṣe é. I will end with this. Ọ̀rúnmìlà wí ó lóde ògẹ̀rẹ̀rẹ̀. Ifá mo wí o, mo ló da lásùnlé. Ifá ní ta ni ẹni tó tó ẹni àásùnlé lórí? Àkápò ní bàbá ẹni, yèyé ẹni ló tó ẹni àásùnlé lórí. Àṣé bàbá ẹni, yèyé ẹni ò tó ẹni àásùnlé rárá. Ọ̀rúnmìlà wí ó lóde ògẹ̀rẹ̀rẹ̀. Ifá mo wí o, mo ló da lásùnlé. Ifá ní ta ni ẹni tó tó ẹni àásùnlé lórí? Àkápò ní ọkọ ẹni, aya ẹni ló tó ẹni àásùnlé lórí. Àṣé ọkọ ẹni, aya ẹni ò tó ẹni àásùnlé rárá. Ọ̀rúnmìlà wí ó lóde ògẹ̀rẹ̀rẹ̀. Ifá mo wí o, mo ló da lásùnlé. Ifá ní ta ni ẹni tó tó ẹni àásùnlé lórí? Àkápò ní ọmọ ẹni ló tó ẹni àásùnlé lórí. Àṣé ọmọ ẹni ò tó ẹni àásùnlé lórí. Ọ̀rúnmìlà wí ó lóde ògẹ̀rẹ̀rẹ̀. Ifá mo wí o, mo ló da lásùnlé. Ifá ní ta ni ẹni tó tó ẹni àásùnlé lórí? Àkápò ní òun ni ẹni tó tó ẹni àásùnlé lórí. Ifá ní irọ́ ni Akápò ń pa, èké ni Akápò ń ṣe. Akápò ò tó ẹni àásùnlé rárá. Ọ̀rúnmìlà wí ó lóde ògẹ̀rẹ̀rẹ̀. Ifá mo wí o, mo ló da lásùnlé. Ifá ní ta ni ẹni tó tó ẹni àásùnlé lórí? Akápò ní òun ò mọ ẹni tó tó ẹni àásùnlé lórí. Ifá ní òun ni ẹni tó tó ẹni àásùnlé lórí. Ifá bó bá ṣe mí Ṣe mí tí mo fi lájé. Ọ̀pẹ àgùnká, n ó máa tẹ̀lé ọ títí láéláé ni. Ifá tó bá ṣe mí, ṣe mí tí mo ṣe ń fi yangàn láwùjọ. Ọ̀pẹ àgùnká, n ó máa tẹ̀lé ọ títí láéláé ni. Ọmọ tí a bínú rẹ̀ ló ń jẹ́ Ifátòsùnlé. Èmi Ọ̀ṣunṣetán Ifátòsùnlé Ọdúnayọ̀mí. Dr. Ọdúnayọ̀mí Olúwatómilọ́lá Ọlọ́runṣògo. Ẹ ṣé gan-an. Thank you very much for the audience.
Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Ẹ làbọrú, ẹ làbọyè, ẹ làbọ̀ ṣíṣẹ o.
Ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Gbogbo ilé, ẹ ṣé gan-an ni. Ìyá wa Ọ̀ṣunṣetán. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo atótónu yín látàárọ̀. A dúpẹ́ fún ẹ̀kọ́ tá ti rí kọ́. Ẹ jọ̀ọ́, a dúpẹ́ torí pé a pè yín, ẹ jẹ́ wa. A dúpẹ́ pé ẹ fi ọ̀rọ̀ ìgbésí ayé yín tẹ́ fi bọ́ wa, tí ẹ jẹ́ kójú tì yín, ẹ jẹ́ kójú Ifá, ẹ jẹ́ kójú àwọn gbarúmọlẹ̀, ẹ jẹ́ kó tì yín. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ sọ, òun náà lẹ sọ. Kò ṣe pé bóyá ẹ bá wa ṣẹ́kọ̀ọ́ kù àbí ẹ yọ kúrò ńbẹ̀ àbí ẹ dín kúrò ńbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo ṣe ní wòrè pé Ifá ò ní fọhùn òdì mọ́ yín lọ́wọ́ láṣẹ Elédùmarè. Ifá ti ń gbọ́ tiyín, irúnmọlẹ̀ ti ń gbọ́ tiyín.
Àṣẹ o.
Nǹkan tó máa mú mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín láṣẹ Elédùmarè.
Àṣẹ.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń fi Ifá yangàn, tẹ́ ẹ̀ ń fa àwọn irúnmọlẹ̀ tẹ́ fi wọ́n yangàn, lágbára Ọlọ́run, àwọn náà máa mú yín já gbangba láṣẹ Elédùmarè.
Àṣẹ o.
A ní
Àṣẹ o.
Àṣẹ.
sùn sí kọ̀rọ̀ yàrá lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹni tó ní ìbéèrè, ẹ jẹ́ ká mọ̀ so that ká lè tò sórí ìlà tó tí ìgbà tí ìyá wa ṣì wà láàrin wa níbí báyìí.
Àṣẹ.
But èmi máa kọ́kọ́ lọ nínú ìbéèrè yẹn. Ìyá wa Ọ̀ṣunṣetán, nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé nínú tó wá bí yín sìn pé à nígbà tẹ́ jẹ́ Kristẹni o, ní ṣókíṣókí, ẹ má torí pé a mọ̀ pé time ti lọ ní ọ̀pọ̀lọpọ̀ ibi. So ibi tó wá ní pé kẹ́ mú nínú ìgbà tẹ́ wà nínú Christianity, tẹ́ bá wo ìrìn àjò yín àti nísìnyí tẹ́ wà nínú ìṣẹ̀ṣe, ẹ ti di oníṣẹ̀ṣe pọ́nbélé, èwo lẹ máa lè sọ pé ah, without tẹ̀sẹ̀ ní ìrò lẹ́ẹ̀mejì, àbí tó wá ní kẹ́ advice èèyàn, àbí bẹ́ẹ̀ ṣe ń rò nínú yín, èwo lẹ máa lè sọ fáwọn èèyàn pé ah, eléyìí ni ibi báyìí ni mo fẹ́ dúró sí, àbí ẹ lè wo pé ah, mo tún lè rí nǹkan tó máa mú mi padà lọ bá Jésù, bóyá ó ní nǹkan kan tẹ́ gbàgbé sí church tẹ́ fẹ́ lọ mú, àbí bóyá ẹ gbàgbé mosquito net yín síbẹ̀ tẹ́ fẹ́ lọ gbé. So ẹ dá wa lóhùn
Mosquito net wo la gbàgbé sí church? Èmi ti fi church sílẹ̀, mo ti fi Jésù wọn sílẹ̀ o. Ifá lèmi ń tẹ̀lé lọ títí láéláé, àtọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, àtọbàtá, gbogbo àwọn irúnmọlẹ̀ pátá ó ní mo jẹ́ títí wọn. Èmi gangan ni sweetheart Àgbọnnìrègún.
Ẹ bá dẹ̀
Ẹ já fìyẹn sílẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ bá Jésù ṣe.
So tẹ́ bá dẹ̀ tún sílé ayé wa náà, tẹ́ bá fẹ́ tún yàn, ṣé Jésù lẹ máa ní ẹ fẹ́ yàn ni àbí àwọn
Níbo la ti fẹ́ la ti fẹ́ yan Jésù? Tí mo bá tún ayé wá, máa tiẹ̀ make sure wípé babaláwo ló bí mi, so màá ti máa mọ Ifá yẹn láti kékeré. Kò ṣe kí màá ṣẹ̀ṣẹ̀ máa kọ́ at this age.
Elédùmarè ṣeun, a dúpẹ́ lọ́wọ́ Ifá, a dúpẹ́ lọ́wọ́ àwọn gbarúmọlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè àbí ẹnikẹ́ni tó bá pé ó ní anything rú yín lójú, ìyá wa ṣì wà láàrin wa níbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú ìlà, ká mọ ká béèrè ìbéèrè wa ní ṣókí kán lè dá wa lóhùn. Ẹni bí ẹ tẹ́ bá dẹ̀ ní experience àbí nǹkan
Mo ṣe àbọrúbọyè, ìyá mi, kémi tó sáré bẹ̀rẹ̀ iṣẹ́ padà, mo ṣe àbọrúbọyè. Question mi fast fast.
tó bá tọ́.
Nígbà tí ẹ fi ń ṣe gbogbo kinní kinní yẹn, ṣé ẹ̀gùn ògùn yín rí, bóyá bí akẹ́mi gbé yín rí tó di pé ó wá dínkù tó yẹn sí? Question mi nìyẹn.
Ẹ̀gùn báwo? Ṣé ní church àbí ní ìṣẹ̀ṣe?
Nínú ìṣẹ̀ṣe, bí ẹ̀mí ò lò yín rí.
Ah, well, ṣé mi, well, mo nígbà tí mo lọ ṣẹ́ Ọ̀ṣun, mo ó dàbí wípé mo gẹ̀gùn because mo kàn rántí wípé mo bára mi nílẹ̀ńlẹ̀ nígbà tí wọ́n ń lùlù tí mò ń jó. That's all I remember. I think I still have that video, but mi mọ̀ so mi.
Bàbá mi, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìyá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sà, tí èèyàn bá wà tó bá pé ẹ̀gùn òrìṣà gidi lẹni yẹn gùn o, téèyàn bá lọ sínú ẹ̀gùn òrìṣà, o ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Bóyá ìgbà tó bá jí àbí tó bá bá rẹ̀ tó bá sọjí ló kàn máa rí pé bóyá àwọn èèyàn ń tún ẹ ṣe, àbí wọ́n gbé ẹ dìde, àbí wọ́n tún ara ẹ ṣe. So wọ́n lè máa mọ̀ bóyá àwọn lọ sínú ẹ̀gùn òrìṣà bí ẹ̀gùn ẹ̀mí tó dẹ̀ lò ní church ó yàtọ̀ sí ẹ̀gùn òrìṣà, ó yàtọ̀ síra wọn, kò kí ń ṣe nǹkan kan náà. So mo pè mo ti dáhùn ìbéèrè yín sà. Bàbá wa Ifá ò jẹ́ wálé, ṣá ti dáhùn ìbéèrè yín sà. Bàbá Ifá ò jẹ́ wálé. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá tún ní
Ogbó atọ́ yín máa ti dáhùn béèrè, ogbó atọ́ yín àti dáhùn béèrè.
Ẹ jọ̀ọ́, tá bá rí ẹni tó tún ní.
Àbúrò àbọ̀yè. Àbúrò.